Sọ ni pé ẹ̀yin méjèèjì ẹ conspire, ẹ wèlé ọmọ, you waylaid her, you ambushed her.
Àwèlé o, Ọlọ́run tí ò ní jẹ́ ìṣẹ̀dá bàbá mi kọ̀. Ta ni òwèlé sùn? Ta ni òwèlé lé?
Wèlé kí
Màá wèlé lé yìí, wọn ò ní fi tírélà, wọn ò ní fi fa òkú ẹ̀kú lábẹ́.
Ẹgbẹ́nu dákẹ́, ṣé wọ́n pa ọmọ yìí ni?
Pé mo máa
Ṣé wọ́n pa ọmọ yìí ni?
Ẹ dènà dé.
Dènà dé ta ni? Tí wọ́n bá fẹ́ bá àwọn èèyàn ó gbójú lé nà ni. Tí ọmọ kékeré ọmọ kí ẹ ẹ àfọ àpùlẹ̀ ọ̀ àmọ́ dá lọ́nà. Máa bá wíwí ọmọ kú máa nà bí ọjọ́ òkú àsáré pé ni.
Excuse me, ó ní eyeball, olójú rán gọ̀dọ̀ bẹ́ẹ̀ yẹn láta. Yes, you. I'm talking to you. I'm referring to you.
Ho.
Kí ló dé tí
Sẹ́wọ̀n kẹ́ mo sọ pé tí wàhálà bá ti tẹ̀lé táwọn fẹ́ rojọ́ nù bí èké lọ́fẹ́ sọ yọ̀mọ̀ sí èbó tó ń sè pé Ó sì tẹ̀ lónìí.
Èèbó tí ò sí dictionary.
Talk to him in English. Explain everything that happened on our way here to him.
Ibi díẹ̀ ndì tún sọ.
Explain everything that happened on our way here.
Mo ti rí mú, mo ti rí mú, mo ti rí mú. Ẹ sà, ẹ dákun, ẹ má bínú.
Ẹ fún wákàtí kan péré.
Sẹ́rí mọ́ sẹ́fẹ́ ní bọ́ọ̀lù ń kàwé yóò sì tẹ̀ lónìí. Ọ̀yá, ta ni kọ́kọ́kọ́ bẹ̀rẹ̀?
You.
Ha, ọ̀daràn.
Má kọjá yìí rẹ, má tẹ̀ra rẹ, má tẹ̀ra rẹ.
Explain to me. Explain to me.
Lọ́ba, má tẹ̀ra rẹ.
Good afternoon, panel of justice. God bless you, sir. You no go spoil. You pass, you pass. Wọ́n á sọ pé ah, ìwọ ọmọ kékeré yìí, ọ̀ sọ́ra rẹ.
Èmi ò sọ fún ọ, tí ì sọ fún ọ, ta lójú àti ní ìsìn wọn kò wọlé ọmọ fèbó sí wọn jọ wà ní wọn jọ.
Ẹ dákẹ́ ẹnu yìí jọ. Kí ló ń ṣe yín ganan? Ṣé wàá ń parọ́ ọmọ yín ni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ mọ́tò ìwú o, ẹ jẹ́ ká kọ́ bèrè tó kọ́ sóòótọ́ náà kọ́lọ̀ tí yín papọ̀ àwọn àjọ rí bákan náà ni so ò lè sọ wípé bó o ṣe wà yìí kọ́ ò tó rọwọ́ lọ́jà.
Talk to me in English. Talk to me in English.
Ẹ listen, ẹ listen.
Talk to me in English. Why are you quiet?
Why?
Hello.
Why say why?
They cannot speak to me in
Ogun tó ń jà wọ́n ní glamour, so I will not be disappointed. Surely, now that you have done something that is highly odoriferous.
Ẹ̀sà, ẹ má bínú tó lọ lọ́hùn a sọ pé Yorùbá Yorùbá ni Ṣèyí fi sọ kí ló tẹ́ fi máa fèbó pa wá.
Àbí?
Àwọn ń dà.
Talk to Oga in English. Talk to Oga in English.
Òtítọ́ ọ̀yàká àkúrú mọ́yẹ̀jọ́.
Síwájú ọ̀gá yín náà lẹ ti ń pariwo.
Ẹ ṣe nǹkan tó burú jáì, that is highly malodorous. Now tẹ́lẹ̀ ti ṣe tó tó yẹn, ẹ̀yin fẹ́ sọ pé ẹ burú, èmi náà máa yọ sí lọ́nà ẹ̀ burú. Ṣé ti understand? Because ohun tẹ́ ẹ ṣe yẹn, it is tantamount to a malodorous. Torí pé ẹ jẹ́ ọmọ ìlú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní yan oúnjẹ torí òǹjóbìnrin àtẹ̀yìntọ̀.
It's not supposed to be.
Salary yín ni màá gbà yọ sí yín lẹ́ máa fi di.
100.
Owó oṣù.
Bẹ́ẹ̀ni.
Ṣe ni pé torí bẹ́ẹ̀ gbọ́ English lẹ ṣe mọ̀ nǹkan.
Ẹ ó ti tó ẹni sùúrù.
You are foolish.
You are foolish tó bá dàbí èpè.
You are animal.
Bákan náà.
You are animal.
Ẹ mọ nǹkan bọ̀dẹ̀ apọ́njọ ló sùn lé sà, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ṣé ẹ bá ṣe ń wè mí, ọmọ olóyè ni mí, ṣe pé bàbá mi ló sì tulẹ̀ fún yín, wọ́n sì ń tá a bá kóbi ìjọba ayọ̀ fún sọ́tẹ̀.
Wọ́n sọ pé tulẹ̀, ẹ má sọ pé daddy ló bulldoze lẹ́yìn ọmọ ọ̀gbìn.
Gbẹ́nu sọ̀n.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní school fees, sọ pé PTA.
Ọ̀yá mọ̀mọ́.
Àti.
Jẹ́ sọ̀rọ̀ kò lè gbèsè, wọ́n bá mi sí ọ ni.
Kí ló dé tó ṣe oṣù láyé Oyinlọlá pé kó wá gbà.
Ìwọ tó yẹ pé Kí ló kàlàyé Arẹ́gbẹ́ láyé egun gbọ́ fún ọ, ó fún ọlọ́pàá ọmọ tó onímọ̀ ṣó onímọ̀ ẹ jọ mọ ń bọ̀ àlòkù India tí má ti pẹ́ jẹ́ ń pọ̀rọ̀ ṣẹ́ ti gbọ́.
Talk to your boss like
Ẹ̀yin ẹ ṣáà máa kówó yín wá o.
Olóyè, ọ̀rọ̀ wo ló sọ pé wà?
Ẹ ṣe ọ̀rọ̀ tí mo torí ẹ̀ wá, ó ṣe pàtàkì gan balẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà sì mọ bí mo ṣe rí ní ọwọ́ yín láàrin gbogbo àwọn olóyè tó kù.
Lórí èmi náà ti fẹ́ràn rẹ̀, ẹ mọ̀ pé ìfọ̀rọ̀ mi sí èmi náà sì lè fọ̀rọ̀ rẹ sí.
Ẹ ṣe, ẹ pẹ́ fún wa.
Àmín.
Ẹ mọ̀ pé látijọ́ mo ti joyè, n ò gbégbèsè kan láyé kí n má kọ́kọ́ bùn yín gbọ́ kí n tó gbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, o ṣẹ̀ṣẹ̀ gbìn wájú mi rí o, ibi èèyàn sí Ọlọ́run wà ń bẹ́ o.
Ọ̀rọ̀ àwọn tí ń yáni lówó yìí ni mo torí rẹ̀ wá o.
Kí wọ́n ṣe?
Kì í ṣe pé wọ́n ṣẹ̀. Ọmọ mi oyè, oyè ọmọ mi tí ń bá wọn ṣiṣẹ́, ń bá wọn tí ń yáni lówó yìí ṣiṣẹ́, òun ló ta mí lólobó kan. Ó ní, bá mi, ẹ náà ẹ ṣe tamọ́ra kẹ́ ẹ gbà nínú lóònù yìí kí wọ́n ya yín lówó, ẹ sì dá padà.
Ìyẹn Olóyèdè náà.
Bẹ́ẹ̀ ni, rárá, kìí ṣe Olóyèdè, ẹ mọ̀ sí nǹkan gbé.
Oyè Olóyèdè.
Ẹ ọmọ mi oyè, kìí ṣe Olóyèdè.
Náà mọ̀ ń sọ.
Àgbà tí ń yọ yín lẹ́nu. Ọmọ mi oyè. Wọ́n ní oyè, ohun tó mọ sọ yìí, ọ̀rọ̀ máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀nà wo la gbé gbà? Mo ṣe ta kọ́mọ́ nìyẹn, mo lọ rí rí wọn. Mo bá ní bóò ni èmi náà fẹ́ yá owó yìí.
Wọ́n wá ṣe àwọn àlàyé fún mi lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n kó 10,000 kan lẹ̀ tí wọ́n fi gba fọ́ọ̀mù lọ́dọ̀ àwọn. Gbogbo bọ́rọ̀ ó ṣe lọ pátápátá inú fọ́ọ̀mù tó ti wà bẹ́ẹ̀, wọ́n sì tọ́ bọ̀wé.
Da yín mọ̀ mi mọ̀ ọ́.
Mọ̀ mi mọ̀ ọ́ ṣe. 100,000 kan wá sí pàtàkì tí mo gbọ́dọ̀ fi ṣe dìpọ́sìtì. Èmi wà dúró bí ọ̀sẹ̀ 2, wọ́n wá kó 1 million tí wọ́n fẹ́ mi.
Ó kó 1 million fún ọ.
Bẹ́ẹ̀ni.
Olóyè, sóyè kí ni òní torí ìní fẹ́ kó filẹ̀kẹ̀ mi wọlé o.
Bí tí bó o balẹ̀.
Àmọ́ èkó wọn ò lè polójú o. Yìí sì ní faramọ́ wọn á máa sọ̀rọ̀ pé káàkiri wọn á sọ pé olóyè ìní fẹ́ o. Torí pé nísìnyí ńgbọ̀ bá gba ₦1 million, bó ló sì fẹ́ máa san?
Ibẹ̀ ń lọ́nu ìhun ló kéré jù ló sì rọ̀ jù. Balẹ̀, wọ́n ní bó bá ṣe rọ̀ mí lọ́rùn ni kí n wá mọ sán lóṣooṣù tọwọ́ wọn fi pé.
Ọba máa san tẹ́tẹ́ náírà.
Bó bá ṣe wù mí lọ́kàn mi ni wọ́n pè é.
Olóyè, àbí akíní ọ̀rọ̀ wọn fẹ́ dàbí náà, àbí mi náà gbà ní.
Ṣé kí bóyá kẹ́ ẹ yá owó lọ́wọ́?
Ẹ kí n yáwó lọ́wọ́ wọn.
Baálẹ̀, wọn ò mọ bí èrò etí bá sọ sí yín lọ́kàn, èrò gidi ni o. Ẹ yá o.
Ọ̀dà.
Ẹ yá o.
Ọmọ mi náà rọ.
Nígbà arú àwọn àtàjọ olóye bá ń jẹ àǹfààní, ẹ̀yin baálé ọkọ ìlú, ẹ̀yin ló yẹ jẹ àǹfààní. Kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ baálẹ̀, ẹ yá.
Àmọ́ olóyè, etí ò ní bá ní gbọ́ pé baálẹ̀ ń lọ yáwó lọ́wọ́ àwọn àjòjì gbòdògbò tí wọ́n fẹ́ máa ṣiṣẹ́ lù wá.
Ẹ wò baálẹ̀, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, kò sọ̀rọ̀ níbi tẹ́ ẹ bá dé o. Títí wò ní bá ní gbọ́ pé baálẹ̀ lọ rí yáwó lọ́wọ́ àwọn. Ṣé bẹ́ẹ̀ fẹ́ yáwó láti fi ṣe ìgbéga kan ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn ìlú orílẹ̀-èdè lápapọ̀ káàkiri gbogbo àgbáyé, àwọn gan yáwó tí wọ́n ń lò, wọ́n bá sì ti lò tán, wọ́n ó dáwó ọ̀hún padà.
Lọ́ọ̀ni.
Amọ̀sìmọ̀sí baálé àbọ̀bá. Owó ni nígbà kí n ṣe pé ẹja lè ní ẹja lè.
Wa olóyè, bóyá ó mú mi lọ lọ́la o.
Lọ́la kí lè fẹ́ lọ sí lọ́dọ̀ wọn? Ẹ wà gbé gbogbo oyè, gbogbo ipò yín, ẹ wà gbé lọ rí bá wọn. Kò rí bẹ́ẹ̀. Àwa lè lọ, olóyè làwa, olórí ìlú ni àwọn ni wọ́n wà bí. Bẹ́ẹ̀ ni, ibi abápè lórí ibẹ̀ nínú àfi tẹ́lẹ̀. Bọ́ bá wá bí iye tẹ́ ẹ bá lẹ́ fẹ́, ẹ sọ fún wọn, wọ́n yà yín ní 1 million tẹ́ fẹ́ gbà. Àwọn ni wọ́n wà.
Àmọ́ olóyè mi ń wò ó. Dábàá sọ pé bọ́lá ní ọ̀bọ̀ tó bá di tìpọ́n, sísan owó lèmi ń rò tó bá lọ dá àwọn kan á máa yẹ̀yẹ́ baálẹ̀ o. Pé gbogbo olú wọn yẹ̀yẹ́ tí wọ́n bẹ yẹ̀yẹ́ mi o.
Sẹ́yìn nìkan lè wà ní.
Àwa púpọ̀ ni.
Baálẹ̀, wọn ò ní kọ́bọ̀ dá padà. Bá dáwó padà kí n kú.
Ó ní dá padà. Kò sí ní wọ́n ṣe.
Kí wọ́n fẹ́ ṣe fẹ́mi? Bọ́mọ onílùú lèmi bá jòjì làwọn.
Tá a bá gbà ní ìsìn, àní dá padà.
Sẹ́yìn náà ti fa ẹ ti jọ́ ìmọ̀ mi. Èmi ò ní dá tèmi padà. Kí lẹ fẹ́ dáwó padà fún? Nígbà èmi tí mo jẹ́ olóyè yìí lábẹ́ yín, bí n bá gbé gbèsè kan tí mo mú jẹ, kí wá lẹ́yìn olórí láyé kọ́bọ̀ wọn ò ní rí gbà.
Àti pé bí ìlú mi wọ́n wà.
Ìlú yìí ni.
Abẹ́ mi wọ́n wà.
Bẹ́ẹ̀ ni.
Orí ilẹ̀ mi wọ́n ti ń ṣòwò.
Bẹ́ẹ̀ ni. Owó kódà owó yín kan wọ́n fẹ́ yá yín.
Ajẹ́pẹ̀tọ̀ mi ni.
Ètò yìí ni.
Olóyè, bóyá kí n fẹ̀ kan sí méjì ń gbà náà kí n papọ̀ ń bọ̀ yẹ pé olóyè wọ́n fún olóyè 1 million, olóyè abẹ́ mi, èmi ní oṣù jẹ́ baálẹ̀, wọ́n lè fún mi 2 million àbí.
Ẹ fẹ́ kẹ́ ẹ pa méjì pọ̀. Ó mà dà bẹ́ẹ̀, ẹ mọ̀ pé lórílẹ̀ yìí. Tọ̀wọ̀tọ̀wọ̀ wọ́n fi kó.
Wọ́n wá aṣọ àmà wọ́n ń gbà bá fi lè mú fún olóyè mi 1 million, èmi máa jẹ́ baálẹ̀ ọkọ̀ ìlú ńkọ́, wọ́n lè fẹ́ mi 2 million.
Ẹ méjì dà ọkọ̀ méjì pọ̀, olórí ni wọ́n fún yín.
Èmi wà tí à ń dá padà.
Dá padà kẹ́.
Tí a bá sì fẹ́ yarí nínú wọn kó iléeṣẹ́ wọn kó arúgbó wọn tẹ̀lé iléeṣẹ́ bẹ́ẹ̀.
Nígbà gbóná bá bò wọ́n.
Àwọn ọlọ́run mọ́jà
Òòṣà kankan bẹ̀rẹ̀ iṣẹ́ lára wọn.
Ọ̀sán
Ọ̀sán kan orúkọ wọn fi lọ.
Ọmọ pupa yóò tiẹ̀ torí mo mọ̀ pé yóò sọpọ́tì mi. Níjọ́ náà bí ṣe sọ̀rọ̀ àti àṣọ ó ń wojú mi, wọ́n rò pé eléyìí bá lè ní gbẹ́sẹ̀ lé ọ.
Ẹ káre, ẹ ṣe rí àní torí ká lè tètè débi tá à ń lọ ká padà lọ́nà bí ọ̀rọ̀ tèmi kọ́ bọ́mọ ọmọ padà lọ́nà ni.
Ẹ̀yin ẹ sáré gbowó yẹn, sáré gba yìí. Èso fẹ́ tẹ̀m̀tì mi, ọmọ sí èso lọ́gọ̀ tó yẹ.
Bẹ́ẹ̀ ṣe wá rọ́ọ̀sì padà, bẹ́ẹ̀ lẹ́sìn rọ́ọ̀sì làlàyé yín.
Àrọ́ọ̀sì là sì dáa. Bí yẹn bá rọ́ọ̀sì tó là, ó sàn mọ́nà ju kéèyàn rọ́ọ̀sì káyé rẹ̀ bàjẹ́ lọ.
Ẹ bá ti á là, ẹ pé yọ kàn yín.
Ẹ tiẹ̀ ti là.
Iṣẹ́ ẹ̀ là kọ́ ọmọ inú ọmọ là pé bá ti là ẹ ti là.
Ẹ̀yin náà tẹ̀ tí wá súnmọ́ sàlà báyìí.
Ẹ gbà owó mi rè 110,000. 110,000.
Come again.
110,000 ló wà
Ẹ dákun, ẹ má bínú, ẹ̀yin ṣé ìsàlẹ̀ ọkọ̀ mi ti Grammar School rẹ̀?
Ọ̀pá pamọ́ lọ.
Rárá, èmi ti bá láàfin lẹ kà ní.
Wọ́n tẹ̀ ti pa, wọ́n ti pa yín dà. Ẹ lọ́ palẹ́ lọ.
Alájà 30 30 peace power.
Bẹ́ẹ̀ ti 30. Mo ní pẹ́ 30 náà. Alájà.
Owó yín rè.
Ẹ̀rọ.
Ìgbà tí ń bá wa gba tèmi, 130,000 mo sọ fún yín.
130 àbí 10,000? 30.
110,000.
Throwback yín lásán lẹ sọ ẹ.
Ẹ ti sa gbogbo àwọn everything.
Mo mú mọ́ ní.
Ah, ibi tí ẹ ti kàwé lé o. Mo rò pé wọ́n máa pààyàn rẹ̀ bẹ̀ ní ọ̀pá.
Ọ̀pá parada.
Ọ̀pá wọn dà ní.
Ọ̀pá mi dà sí.
Ẹ kọ́ máa lájò parada.
Ọ̀pá mi dà sí ẹgbà.
Ẹ ó jẹ, ẹ ó jẹ.
Ẹ ó jẹ, ẹ ó jẹ. 10,000 ní tiwa owó fọ́ọ̀mù, 100,000 tó kù ọ́fíìsì lẹ́ẹ̀mú lọ.
Lẹ́ẹ̀mú lọ.
Tó bá sì tu lẹ́yìn ọ̀sẹ̀ 2, ìgbàlẹ̀ tó wá apply fún yìí tẹ́ fẹ́ gbà, wọ́n sì fún yín mílílẹ́gbà.
Mílíọ̀nù lẹ́gbà.
Lẹ́yìn 2 weeks.
Ọ̀sẹ̀ 2 ni o.
10,000 lẹ́tọ̀ tí yín bá.
Ẹ wà kó
Ọmọ tẹ́ bá wá láǹfààní àti bí nígbà tó bá yá yín ní 1 million, ẹ lè sọ mílíọ̀nù.
Àbí mímí nù.
Ẹ sọ mímí àánú.
Ẹ n tá a máa sọ nù, Ọlọ́run kó sáà máa jẹ́ kéèyàn béèyàn rẹ̀ pàdé. Ẹ̀yin dáa ni, ẹ̀yin méjì ọgbà 10,000, ọ̀gá yín nìkan gbọ́ 10,000.
Owó fọ́ọ̀mù.
Owó fọ́ọ̀mù ni.
Ń bọ̀, ìdákun.
10,000 ní yóò jí dìde ògo yín tó ti
sọ̀lọ̀. 10,000 ní yóò jí dìde ògo yín tó fàyàwọ́ o. 10,000 ní yóò jí dìde. Sẹ́ẹ̀ka sókè.
Ẹ má bínú, ṣé DJ Chicken ni ọgbà ni àbẹ́ lọ́ba?
Alọ́ba fresh ni.
Àbí sáà.
Ẹ sáré sí kẹ́ ẹ mọ́ tẹ̀. Kàsó pé.
Ah, ok, owó mi máa ń pè.
Ṣé ẹ rí fọ́ọ̀mù tí mo fún yín? Ó ní òfin o. Tẹ́ ẹ bá sì taka òfin rẹ̀, ẹ wo yín lọ́nu o. Ó kọ yín àkọ́kọ́, ó kọ yín ẹ̀kejì, ọjọ́ orí yín, ó kọ ìyá yín, ìyáláyà yín àti ẹ̀gbọ́n ìyá yín, iye làtẹ́ ẹ̀kọ́.
Ṣé yóò ní kerosene yàrá?
Yóò rú ni.
Àkìmọ̀sọ orí kò burú fún ọ. Ó burú fún ọ. Ó burú fún ọ.
Ẹni ò já sòkú wọn.
Iye làtẹ́ ẹ̀kọ́.
Àwọn náà dájú wọn. Ilé là.
Iye làtẹ́ ẹ̀kọ́ yọ wà ń bẹ̀.
Ẹ dúró mọ́kànlá kun o, ilé ọlọ́mọ
Gbogbo ẹ̀ lẹ́ẹ̀kọ́. Ẹni tó tún wá bá yín kọlà ẹ kọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ làákùn.
Ẹ mọ́kànlá
Ẹ̀yin tẹ́ ẹ kọ́ làákùn. Ẹ Wọ́n lè fẹ́ live fake life pé ọjọ́ orí yín ju tàwọn.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ à ń gbà. Irọ́ sọ wá jẹ́ ní Kọ́lá Tìjàní ni tí òfin ní mọ ibọ́ náà kọ gbogbo ẹ̀.
Àwọn tí wọ́n ti ẹ̀ sọ pé currency kéré-kéré nígbà òsì kìíní lórí stage báyìí nígbà wọn.
Ayé ni ọ̀dà.
Ẹ kò gbọ́dọ̀ wọ́n bá rún pẹ́rẹ́ tí yín rún o. Wọ́n bá rún sí.
Má bínú, èwo lè yìí? Kí ni wọ́n kọ́ bẹ́ẹ̀ yìí?
Ah, next of kin.
Next of kin nù. Torí ẹni tí wọ́n kówó yín fún.
Nígbà tẹ́ bá kú tó ẹ lè kú tó lọ́sẹ̀ 2.
Ṣé géènì mi?
Irọ́ o, Owó gangan tẹ́ ẹ lè kú lọ́sẹ̀ 2 tó pé.
gangan. Ẹ wà ní dààmú. Sọ̀rọ̀ owó mi náà wọ́n kọ́kọ́ dúró gbà. Kò lẹ́rọ̀. Kò sí Ọlọ́run gan mọ̀, kò lè disappoint mi. Àìwá àbá mọ̀ tẹ bá fẹ́ fún mi ní bónọ́ọ̀sì tí n bá kú, ẹ má kò fẹ́ nìkan kẹ́ òkú mi ní next of kin mi o. Irọ́ kẹ́ kówó fún ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú o, ṣé a fẹ́ porí yín bòjì ni ká kó yín lọ́wọ́ àbí sọ́n ná náírà lọ́rùn?
òkú yín
Ẹ wo, ẹ rọra gbẹ́lẹ̀ kótókótó, ẹ sá jèsì orí Irọ́, ọmọ kan fẹ́ dájú wọn ni.
Síbẹ̀ làwọn ẹbí yín ya wèrè tó
Ẹ kówó fẹ́ bí i.
Ẹni jẹ́ kẹ́ bí ó jàǹfààní.
Sẹ́bi tẹ̀lé mi dọ́dọ̀ yín ni.
Ẹ̀yin lè dá ṣiṣẹ́, ẹ̀yin lè fẹ́ dáa náà.
Tí bá rántí nǹkan tó ibi ti ṣe fún yín lóòótọ́, ó yẹ kẹ́ dájú ẹbí. Àwọn ẹbí ló tàpá fún yín gbà tẹ́ ń sùn.
Àwọn ẹbí kọ́ tàbà fún wọn o. Ẹ wo àwọn ẹbí ṣe yín lóore, tẹ́ bá dalẹ̀ ẹbí, ẹbí ó fòrò yín o.
Sẹ́bi tẹ̀lé mi dọ́dọ̀ yín ni, ebí mi àti yín ni. Ó ní ìsìn bá ṣe jọ wà, ìwọ lè ṣe nǹkan ní ìsìn kó fi mí ṣe next of kin, màá agree.
Ń gbòòrò rí òburú.
Àbí mo gọ̀.
Sọ́yà wèrè ni.
Ń gbé pé ńgbà tẹ́ fẹ́ ṣe next of kin ní ìsìn.
Ẹ fi sàárè ṣe.
Irọ́ ọmọ pé
Tí n bá tún sọ condition mi tó wà lórí fọ́ọ̀mù yìí fún ẹ, fẹ́ lè lu sàárè yín.
Ẹ wò, tọ́ bá rún pẹ́rẹ́ tí yín rún ni Passport kékeré, fọ́tò tẹ ẹ̀yà ẹ
wọ́n lè máa yìn. Yìí ní passport tó yìn ìtàfù rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí.
Àní àyìn fọ́tò passport tẹ́wọ̀ studio tó wọ́n bá yín yà láwọn ọmọ bá yọ jí nǹkan.
Ah, ẹ wo èyí wọn pẹ ìkan bẹ tá a yà ń gbà ṣe kánífà àgbókò kánífà rárá sí kánífà àwọn yafa.
Agogo agogo tẹ́.
Táwọn kọrin fún àwòrán tájú.
Ẹ wò, ṣé wọ́n sọ fọ́ ni?
Ìwà ara yọ orí mi báyìí, èmi ò lè máa yìí.
Tẹ́ ẹ bá ti wá lẹ̀ mọ́ gbogbo àwọn tán tẹ́ wọ́n wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwọn ẹlẹ́jọ́ pín owó ni o.
Wọ́n tan bluetooth lẹ̀.
Àti wọn tó ti tipẹ́ tipẹ́ infrared gan wà ní tẹ kọ́ra wọn kan sẹ́ńdà.
Ẹ pé wọ́n wọ́ọ̀fù ẹ̀, àjẹ́ pé wọ́n lọ ya fọ́tò mi.
Ẹ wá ẹ̀rọ amú gẹ́ngẹ́ ni o, tó bá ti rún owó yín rún o.
Ẹ̀yin alára ẹ má wà rún.
Kí n mọ̀ ká.
Ẹ má ka ẹ̀yin alára ẹ náà ẹ má kakò ẹ nà tán kówó yín lè bá nà sí
Ọba
Tọ́mọ mi ni. Ọ̀bàràká ni mí.
Ọyẹ bọ́lẹ̀ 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 pàpà ẹ bọ́lẹ̀ pàpà ẹ bọ́lẹ̀ pàpà.
Ẹ rọra o. Ọ̀bàràká.
Orí yín nù o.
Bàbá Òjò ìlú tán máa ń dì pátá ẹ̀rí nǹkan jó.
Ayé ọmọkùnrin ti bàjẹ́ o. Àgbàlagbà tí ń ta rọ́bà fẹ́ yẹ bí ẹ bá filẹ̀ yọ wọ ọ̀nà kàlùbí.
Kó rẹ̀ torí kò sí kò tètè kan bó ṣe ń wò ó ní sàwọn ẹbí rẹ̀ wọ́n dá fẹ́ dájú àwọn ẹbí ẹ̀.
Ẹ téèyàn bá wá dájú ẹbí, Kó ronú nǹkan tó ń náà fi ilẹ̀ tó wà kú.
Kọ́tù àwọn Ọ̀yọ́ ni.
Irọ́ o, Ọ̀yọ́ ìṣe bẹ́ẹ̀. Ọ̀yọ́ ayé ọmọ lẹ́yìn pé wọ́n ń jẹ́ ọmọ lẹ̀ òkúta méjì wà bẹ́ẹ̀ pọ̀ ó di Aláàfin Ọ̀yọ́ náà.
Aláàfin Ọ̀yọ́, orí pé mo sì ń wò ní ìsìn, ó dàbí throwback Aláàfin Ọ̀yọ́ ọjọ́.
Irọ́ o, irọ́ o, irọ́ o, throwback Aláàfin Ọ̀yọ́ tó bá mọ sórí gangan, Èkó wọn ti lọ mú bàbá wa ní sáà ìbọn ní.
Ẹ wọ́n parọ́ fún ọ ní kẹ̀bọ́dé kàǹbúrọ̀ wọn ti mú wa Ọ̀yọ́ ní ẹgbẹ́dẹ́gbà láláàfin.
Bẹ́ẹ̀ni, dọ́kítà.
Wò bọ́ọ̀lẹ̀ jàre tán wọ́n lọ ọmọ èmi tó tọ́nà Ọ̀yọ́ tó ti báyìí. Ọlọ́run máa bọ̀nà Olúwa jẹ́ kì í ṣègboro Ọ̀yọ́ lọ wòrán bẹ́ẹ̀ ta ní tàn.
Ọ̀yá, jẹ́ ń júwe ọ̀nà márùn-ún fún ọ tí o ti fọ̀ rárá.
Kò síbi tí o ti fọ̀ lọ́yọ̀. Síbi tí wọ́n ti wúgi àpáta wò bá ń kó fọ́ọ̀mù tí ọ̀tà owó fọ́ọ̀mù bá ń kó mọ̀wulẹ̀ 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 gbé mọ̀wulẹ̀.
Kí ni ó dé tó fi ní kí n kó fọ́ọ̀mù fún ọ?
Ebi mi mo fún fọ́ọ̀mù.
Bóyá mo rìn dẹ̀ bíi tiẹ̀ tó fi ní kí n kó fọ́ọ̀mù.
Tí ìbá ṣe pé wọ̀gọ́ tó ń já sọ̀rọ̀ tí ọkàn, èmi ni mo ní fọ́ọ̀mù, ẹ má ìta fọ́ọ̀mù ló lówó.
Èmi ọjà sọ̀rọ̀ tí ọkàn mi, orí pé mo ti sí ọlẹ̀.
Èmi náà fi ọlẹ̀ kọ́ farabalẹ̀.
Níyẹn yóò nílẹ̀kùn.
Àwọn ará nu Ọ̀yọ́ la fi ń sọ́lé. Nígbà anú bí wa ajágádà kẹ́ mọ́ bá wà mọ́tò rẹ mọ́tò bá lójoojúmọ́ ni. Nígbà ọba yín ti kú lẹ ti ń ṣẹlẹ̀ yà.
Sórí pé ńgbà tá àwa sọ́dọ̀ yín mọ́, ìgbà ni ọ̀dọ̀ yín ò ti gbòòrò.
A ṣe sọ̀rọ̀ fún ọ nígbà tẹ ẹ gọ̀, àwa fẹ́ ọba gidi jẹ, ẹ̀yin tó gbé gba fọ́ọ̀mù ẹ tún gbé gómìnà lé ẹjọ́, ẹ ti gọ̀ jù.
Nígbà Lámídì kú, ìlú tí yín náà wà ní Olùwà tó wà affected torí wà ní plan rẹ̀.
Kò àfẹ́ ti wà tọ́lá sọ bẹ́ẹ̀ fún yín, ọjọ́ yín ti bàjẹ́. Níjọ́ tẹ́ ti fọwọ́ gba fọ́ọ̀mù Ọ̀yọ́, mo ti kọ́kọ́ yí pé ilẹ̀ gọ̀ jù láyé. Ẹ tí wọ́n fọwọ́ gba fọ́ọ̀mù tán, gómìnà wa ní ẹ̀dáwó padà tún pé wọn lé ẹjọ́ sí wèrè nìyí.
Ẹbí rẹ kọ́, ẹbí rẹ kọ́. Gbogbo ọ̀nà tí Ìyábọ̀ fi dé Black Bonnet, Black Bonnet tí yóò fi sọ̀rọ̀ lórí ilé ayé ẹ̀ tí yóò fáìlì kíní fún ọ, òní màmá sá fún ọ.
Kò sí wàhálà.
Sórí Màá invite wàhálà Sàlùsáyé, wàhálà Ọ̀bàràkà sáyé, wàhálà CEO Blessing.
Sórí àti Ìyábọ̀. Ìyábọ̀. Ìyábọ̀ ńkọ́?
Ìyábọ̀ níbọ̀ láyé Lizzy.
Inú mi wá dùn gẹ́gẹ́ tí wọ́n ṣàṣìlẹ̀ sọ́gbà yé fún ọ, sísẹ̀lẹ̀ yé fún ọ, àwọn tí mo fẹ́ gangan nù, torí tí n bá sùn ọ̀rọ̀ mọ́ wù mí, èbú mọ́ bú mi sọ wá pé gbogbo ọjọ́ àtẹ̀ntọ́ ní salọ́rù
àwọn ẹ̀dá kan wà pé wọ́n máa sọ ọkọ̀ òbú wọn ni wọ́n máa tán bá bí ọ̀rẹ́ dárúkọ ìyá wọn.
Inú mi wá dùn. Èmi náà láwọn tí ń fọ̀rọ̀ ayé wọn lọ, ìyàgbọ́n kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbẹ̀ní agbọ́ àwọn ẹyẹ tó jẹ tẹ́yẹ sí ń gbẹ̀yẹ mi tó bá bí da kọ́ bẹ́yẹ jà.
Ó tó jọ́ mẹ́ta tí Ìyábọ̀ ti ní tọ́ bá bí Lizzy àkọ́ dárúkọ wọn.
Ẹ kò sí kọ́ tó kọ Lizzy.
Ẹ pẹ̀lẹ́.
O.
Kí lorúkọ yín?
Mo rí iye bá Àbẹ̀bí ọmọ bàbẹ̀.
Kí ni? Kí lẹ sọ?
Mo rí iye bá Àbẹ̀bí ọmọ bàbẹ̀.
Ọmọ bàbẹ̀.
Ẹ̀kọ́ mo rí iye bá Àbẹ̀bí nìkan gbà náà.
Àbẹ̀bí àbẹ̀.
Ẹ.
Kí lorúkọ dádì yín? Kí ni surname yín?
Èwo ní ń jẹ́ báwọn?
Ah, mo ti gbàgbé. Tó máa ń sọ pé education is a scam, orí wọn ò pé. Ah, kí lorúkọ dádì yín?
Làṣìṣì Abésùpínlẹ̀.
Kí lẹ wí?
Àní Làṣìṣì Abésùpínlẹ̀, ẹ wá lè fi ṣe Làìsì Abésùpínlẹ̀.
Kí lorúkọ dá ẹ orúkọ kan yín? Ṣé ẹ marry, ṣé ẹ ṣe wedding?
Ah, ìṣe wedding. Ìyàwó àṣàǹtẹ̀ wọ́n gbé mi. Mọ́ mi rán mi iṣẹ́ báyìí ni wọ́n jí mi gbé.
Kí lorúkọ kan yín?
Ah, Òjó ló kọkọ mi.
Orúkọ kan yín yẹn ṣiṣẹ́.
Ó kọ bá mi gan, ìyìn tún sọ pé Àdìgún ń bẹ lẹ́yìn ẹ̀.
Má worry, má worry, má worry. Kí ni ní mọ́mí yín?
Mọ́ mi ọ̀bọ̀kùnrin wọn ò níyì bò ó, kò sí ti ń jẹ́ níyì nù wa.
Ní kí lorúkọ tí mọ́mí yín jẹ́ kó tó fẹ́ dádì yín? Orúkọ dádì mọ́mí yín ni ní.
Ìmọ̀, ṣùgbọ́n mo mọ́ kọ mọ́ èmi.
Kí lorúkọ wọn?
Tàbí tí yóò rí àrán.
Ẹ́ kí lẹ
Tàbí tí yóò rí àrán ìyẹ́ ẹlẹ́ja.
Ṣé ogun ń jà yín lórí orúkọ nílé yín nítorí gbogbo orúkọ yìí ogun ogun ṣógun ni?
Kí lẹ rí?
Ìyá ẹlẹ́ja tẹ fi sí orúkọ wọn náà ni.
Ẹja wọn ń tà ń gbọ́n wà láyé, ẹja ló yẹ kémi gan mọ́ ta bí gbogbo nǹkan ṣe rí ni.
Ẹ spell sàbìtì yù.
Sàbì sá sí à bí i sàbìtì yù orí àrán. Ẹ wá bá ń bírákẹ́tì yẹ ẹlẹ́ja sẹ́yìn ẹ̀.
Ó ti yé mi. Date of birth yín, date, day, month.
Ìmọ̀ tí ń jẹ́ bá wọn béèrè yìí ti pọ̀ jù.
Ọjọ́ òun náà bí yín?
Ah.
Oṣù àtọjọ́.
Ìjọ táwó lọ́wọ́ kú.
Kí lẹ sọ?
Àníwẹ̀ táwó lọ́wọ́ kú.
Gbàtà ó lọ́wọ́ ọ̀kú náà bí yín. Ṣé wọ́n sọ fún mi pé ẹ̀yin àti Lọlá Ìdíjẹ Madam Ṣájẹ́gàn ò lè sọ fún mi pé àwọn ọmọ date of birth wọn ká má tó wá sọ pé yìí ṣé 1940 àbí 1950 àbí 1920 náà bí yín?
Ẹ̀ ń tẹ Madam Ṣájẹ́hun, àwọn lè kàwé ń tiwọn àti pé àlejò jẹ́gbẹ́ náà.
Ẹ mọ date of birth yín báyìí.
Àníjọ́ kẹta táwó lọ́wọ́ kú ìní bí èmi.
Màá ní láti Google. Ok, tá a bá ti fún fọ́ọ̀mù ìtàn, ẹ máa tẹ̀lé mi dé ọ́fíìsì, ṣùgbọ́n tó bá ti fún yín lówó, ẹ máa fẹ́ mi náà ní
Ààyùn wà, èmi náà mọ̀ pé ìṣọwọ́ kúdúrú, ṣùgbọ́n owó yóò sábọ̀ sí i. Mo ti jìyà púpọ̀ lórí owó ìkọ́bọ̀ sí ni o.
Wait and get passport yín kọ́.
Ń bẹ́ nu bí mo tá mọ́ létí aṣọ.
Mò ń bọ̀ ká
Ta ni next of kin yín?
Àlọ́bà kíngì kìnnì wọ́n ìjọba lọ́dọ̀ wa.
Tí nǹkan kan bá ṣe yín, Ta ni kán fún lówó yín?
Eégún ni wọ́n máa gbé. Wọ́n mọ̀ fẹ́ nìkankan.
Tọ́wọ́ fẹ́ nìkan kan.
Wọ́n bá ń jù sínú, wọ́n ó dì mọ́ ẹgbẹ́ mi báyìí nínú àpò mi.
A máa lọ sọ́fíìsì yín.
Ẹ wà ní sùúrù fún mi kíkiní kálájé èrè ó fi wá o. Ẹ̀yin náà ẹ mẹ́pàpanu, ẹ mẹ́pàpanu.
Ẹ má fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá jẹun. Tọ̀rọ̀kọ̀bọ̀. Ìyá aláta òyìn wá. Ìyá aláta òyìn wá. Ìyá ẹlẹ́pọ̀ òyìn wá. Ẹlẹ́jẹ̀ṣẹ̀kù òyìn wá. Ẹlẹ́jẹ̀ṣẹ̀kù òyìn wá. Ìyá oníbàyìí
Bóyá máa ṣe tó ní ìdẹ̀yọ̀ pọ̀ sínú.
Aládé, sọ ń ṣèṣirò gbogbo oúnjẹ tó ti ń jẹ látìgbà ìwá?
Oúnjẹ kí ni? Èmi ò ṣírò kankan. Nígbà tí èsì pé oúnjẹ jẹ́ mathematics.
Ẹn, bí wo ò bá sí ṣebí mi tí mo sì ń fún ọ, ṣebí mò ń sí nǹkan mi kí n lè mọ tí ń bọ̀ fà tọrọ owó tá a jọ sọ ọ̀bá ilé bọ́ sí.
Mo fẹ́ ní pé kúkú pé ohun yẹn mọ́ lóhun Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ fi bọ́ dalé ayé. Ìjọba sọ ká ẹ̀ ní rógbà ní sẹ́bà lọ rógbà nǹkan lọ́wọ́ tí mo ti parí iṣẹ́ tí wọ́n fún yín lọ́sẹ̀ tó ń bọ̀.
Ìwọ náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ wípé kó wọ́ ọmọ bọ̀ sí i, kó wọ́ bọ́ sí i, ìní yìí tíjọ ń bẹ láàrin èmi àti ẹ, ìní òfin ní bàjẹ́. Kò tiẹ̀ lè ṣe bọ́sẹ̀ tí ń bọ̀ náà nípìnlẹ̀ Oníròwó.
Wọ́n fún lówó yín lọ́sẹ̀ tó ń bọ̀.
Ẹ kú ọrọ̀ ajé o, irú oúnjẹ wo ló wà?
Àwọn MGL jẹ́ wa ní wá fira wa hàn yín.
Irọ́ Aládé.
Aládé ọ̀rẹ́ mi.
Aládé rè
Aládé ọ̀rẹ́ mi. Aládé ọ̀rẹ́ mi, èwo ni?
Dábàá.
Ó ṣe bẹ́ẹ̀.
Ọ̀kan náà ní bọ́ọ̀dá.
Kí ló dé?
Ọ̀kan náà jọ nìyí.
Àṣẹ pàǹkó làwọ̀ ni.
Inú mi dùn tẹ́ wá dé bá ń bì. Ọ̀rọ̀ tí ẹ bá lẹ́nu mi tí mò ń sọ tẹ́ fi wá. Ẹ dákun, ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀ Àlàdé dáadáa. Látijọ́ tó ti wá polówó iléeṣẹ́ wọn fún mi pé wọ́n máa ń yáyàn lówó. Níjọ́ náà ló ti bẹ̀rẹ̀ oúnjẹ ọ̀fẹ́ lọ́dọ̀ mi o. Látijọ́ náà ní ti ń jẹun ọ̀fẹ́. Tí bá tún lọ gángba mi yóò ní ìyá alámọ̀lá owó ọkọ̀ yín tún bọ́nu gbá yín tún mú fún un. Kọ́mọ̀ wà jáde ń wọ́ yẹ̀ǹjọ́ tó dá fẹ́mi pé ń gbowó o.
Ṣe fọ́ọ̀mù ìyá tí mo mú wá síwájú ọ̀gá lánàá tí wọ́n sọ pé wọ́n gbowó wọn jọ Monday.
Ìyá ẹ gbàlù. Ṣé ẹ rówó tá à ń sọ yìí? Ọjọ́ Monday lẹ́gbàá ṣé gbogbo ṣọ́ọ̀bù yẹn wo pòǹpákó ẹ wá kọ́ sí gbàlódé ẹ kọ́kọ́ ẹ wò ẹ tó bá ti di àárọ̀ Monday tí mo kọ́ ní lọ́balọ́ba.
Ah, nìkan ní mọ́ ń bà. Àbáwọn kan wà nù kíni fọ́tò pásítọ̀tì kíni kọ́lọ̀ wọn náà. Tẹ́ ẹ wé gèlè gidi ní.
Èmi ni, èmi ni.
Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń parọ́ fún yín. Àlàdé tẹ̀ ń wo ìkè sòun rọ. Kì í mú kan mọ́kàn. Lọ́rọ̀ bá ṣe jẹ́ báyìí ni ó ti sọ. Ẹ̀wọ̀n ọ̀rọ̀ yíyáwó yáwó bẹ́yẹn bá ṣe mọ̀yàn ni yóò ṣe rówó yá. Àmọ́ nítorí pé ẹ̀yin ti mọ òun, ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ti kásá ọ.
Yóò ṣe ṣe.
Ọlẹ̀ jíjì.
Ẹ̀yin lẹ wá fi mí lọ́kàn balẹ̀ báyìí ni mo fi gbà pé n ti ń sọ fún mi òótọ́ ni. Wo Aládé, gbogbo ohun tó bá ti fẹ́ báyìí mo ṣe tán àti ṣe fún ọ. Tí ò ti kọjá ọ̀sẹ̀ tí ń bọ̀.
Ẹ kọ́kọ́ bá ń fún wọn lóúnjẹ tó bá fẹ́ jẹ́ ń bí.
Sáwọn yòókù rẹ̀ ẹ gbọ́ kí lẹ fẹ́ tó bá ti wù yín ẹ̀ béèrè.
Nǹkan bá ti gbóná.
Ẹ wo, ẹ fún mi ní tó ṣẹlẹ̀ ni pé ọmọ márùn-ún ní ìyá àtọ̀dọ̀ tèmi.
Kí wàá nìyí ò lè ṣe?
Nǹkan márùn-ún márùn-ún ni mo máa ń jẹ. Ẹ fún mi ní ẹ̀bà márùn-ún.
Ẹran márùn-ún.
Ẹran márùn-ún, ọmọ márùn-ún.
Omi ńkọ́? Omi márùn.
Irọ́.
Ẹ̀yin ńkọ́?
Ẹ mú márùn wá. Ẹ mú
Omi márùn. Àìrọ́ ntọ́ bá ti pé ní kẹ́ bá ti fún ní kẹ́ fún mi.
Ọmọ líle.
Má gbàgbé promise yín o.
Ah, má worry, mi ò lè gbàgbé ìlérí tí mo ṣe fún ẹ. Ìgbà ṣe pé o fìbọn sí mi lórí tí mo fi ṣèlérí, ṣe bẹ́ẹ̀ ni mo fi sọ fún ẹ, má worry, fọkànbalẹ̀.
Bí o bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe tó ń sin ẹ̀ ní rántí mi mọ́.
Ah, irọ́, má rò báyẹn, mi ò kí ń ṣe chop and go. Ṣé bí mo ṣe wà yìí, mi ò kí ń ṣe pé àkọ́fẹ́ mo kàn fẹ́ mú tójú mi kúrò. Mo nífẹ̀ẹ́ ni, mo fẹ́ fẹ́ ṣe girlfriend ni, serious relationship mo wà.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ṣé gbogbo àwọn colleague mo máa ń gbé àmì lè ṣe ni. Ológbò mi tó dẹ̀ gan, ó mọ nǹkan tó ń wá, mo fẹ́ ṣọ́ ẹran lámú ni. Wọn náà wo bó ṣe rí, ọmọ tó dúdú bí egbin, irun mi natural hair. Ó sọ pé ó fẹ́ ṣe front àbò fẹ́ ra ó máa ń yẹ. Wọn náà èyí ẹ̀ ló ń dá mi lọ́rùn. Bí mo ṣe ń rè díẹ̀ yìí gan, ara mi gan ti ń dìde. Mo tó wá já wá wọn àbí tèmi. Mi ò ní girlfriend. Tí mo ti súnmọ́ obìnrin kẹ́yìn báyìí, wọ́n máa ti lé lọ́dún 7. Mo celebrate ara mi ni. Ẹ ṣorí mo wá ń ṣèlérí fún ẹ pé láàrin ọ̀sẹ̀ 2 sísìn tó bá ti rówó yẹn gbà, ẹ má bá mi sọ̀rọ̀ mọ́. Bá mi jà. Wà wá rówó gbà. Sórí èmi lójú ọ̀gá tó máa ń pọ́n ojú Èkó, èmi lójú ọ̀gá iléeṣẹ́ tá a bá ṣiṣẹ́. Ọ̀gá like mi gan bọ̀, ọ̀gá ò fẹ́ fi hàn because wọ́n mọ̀ pé ẹni bí ẹni mi ti wà láàrin wa kọ́ máa lọ pa mí, olóyè kọ́ gàrà máa ṣe déédéé díẹ̀. Gbogbo nǹkan tó máa ti sọ ọ̀gá lẹ́yìn pé ọ̀gá ẹni bá báyìí mo fẹ́ ká gbà, ẹni bá báyìí mo fẹ́ ká fún lówó, ọ̀gá máa approve ẹni.
Ó yẹ sórí fún nǹkan tó wá ṣe fún àrídájú, mo lè ní kọ́gà fún ẹ 2 million.
2 million.
Ẹ sórí kì í tún wáyé kó wàá sọ lójú ẹsẹ̀ o, mo lè sọ de pé gbogbo format máa fi fún àwọn èèyàn ní loan ẹ tó yẹ pé tí èèyàn bá gbowó dẹ̀dẹ̀dẹ̀, ó ní loan kan tó yẹ pé health care loan ni. Ó yẹ irú 5 million yẹn sì báyìí, after 2 years wàá kọ́kọ́ gbowó yẹn, wàá kọ́kọ́ lọ fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe náà. Lẹ́yìn ọdún kẹta wàá ṣe bẹ̀rẹ̀ máa dówó yẹn padà. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ àbí tí èèyàn bá fẹ́ jẹ bàràǹdà lórí ẹ̀, tí èèyàn fẹ́ gba percentage la máa fún ní format yẹn. Bọ̀ nítorí pé mo nífẹ̀ẹ́ wọ, máa fún ẹ lọ́fẹ̀ẹ́, mi ò dẹ̀ ní béèrè ₦1. Ma I don't mention, baby. Ẹ̀ṣọ́ tí wàá rí pé mo nífẹ̀ẹ́ lóòótọ́ báyìí ẹ̀ àrùn sáfàrà súnmọ́ mi, àrùn sáfàrà, my darling. Ẹ̀rí ẹ̀ gan ara mi ti ń dìde.
Ṣé díẹ̀ díẹ̀, virgin ni mí.
Ó ní pé wọ́n ti lànà. Àdúrà mi gbà, èmi gangan lolúlànà, olúlànà ní sọ́ni mi.
Ẹ sọ pé máa fẹ́ mi.
Má fẹ́ sílẹ̀. Ìgbà tó wà ní wọ́n ti jà báyìí, kí wàá la máa ṣe?
Máa ṣe díẹ̀ díẹ̀ ni.
Ṣé ká fi rọ́bà sí ni àbí ká ṣe nírọ̀?
Ìgbà tó yẹ pé máa fẹ́ mi, kí la fẹ́ lo rọ́bà fún?
Àtúbà lọ doyún kọ́.
Ṣé wàá nígbà?
Ọmọdé, ìwọ náà fọkàn sí wàhálà, báwo ni èmi náà kójà wà ní súnmọ́ mi. Ẹ farabalẹ̀, ó ní bá ṣe máa ń ṣe.
Ẹ bá mi tún bra mi.
Ó ní bá ṣe máa ń ṣe àwọn.
Sáàmọ́ gbàgbé àdéhùn wa tó ti yé ọ, ẹ̀yin náà ni mo ṣe ní kí n tún sọ lójú yín kó tó di pé mi ò wọnú ṣọ́ọ̀bù lọ́jọ́.
Káwa mọ̀ parí ẹ̀yin náà látẹnumọ́ o. Ẹ sọ fọlá ìdílé kan pé tó kọ́ sọ́dọ̀ ń gbàgbé ni.
Rárá.
Ẹ dọ́nà èló tiẹ̀ ní gbogbo owó tí mo tiẹ̀ yọ tá a jẹ́ gan, kí ni tá a jẹ gan tí wàhálà yín wá pọ̀ báyìí.
Sọ̀rọ̀ pé ya yìí.
Ẹ wo ìyá, wàhálà yín pọ̀ o. Èmi ò sì fọ́, èmi ò fẹ́ràn kéèyàn fẹ́ kọ̀sẹ́jọ́ o. Ẹ ti ní kòkó ń gbẹ́jọ́ jù. Ẹ Létí gbogbo ìgbà tí bá bí mi ní ìsinmi, mo lè ní ká sanwó oúnjẹ yín.
Oúnjẹ ló la jẹ.
Ẹ má bínú.
Tá bá sì sanwó oúnjẹ yín báyà níbà yín dá sọ̀rọ̀ owó lọ́fíìsì wa
Ẹ wo ìní ẹ mọ wo wà, ẹ mú wípé ká ẹ lè tún mọ bá ran létí kọ́mọ̀jì ọkọ̀ já àjọ tó dá ni.
Ẹ sí yín tààrà èyí tó bá jẹ́ ọ̀rẹ́ mi, àwa náà èso lórí burúkú o, àwa náà sì là á lówó lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ ìlànà ìkọjú sí wa sáà fọ̀rọ̀ lọ yín ni.
Ọmọ bàbá olóyè sẹ́wọ̀n àdó ọmọ ni.
Ẹ tiẹ̀ mọ̀ mí.
Àmọ́ mọ́ bí n tiẹ̀ máa láàyè mọ́ mọ́ wọ́.
Nǹkan wa máa fòye rẹ̀ jẹun kọ́ mọ̀ fi ba rẹ́pù.
Àbí kí n máa bá kárí àwọn.
Ṣe fi ṣe wá ń fòye tírẹ́tì rẹ ni.
Ebi ọkọ
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fún ọ lówó tẹ, ẹ fún ọ lówó tẹ jẹ, ẹ fún ọ lówó tẹ jẹ, ẹ fún ọ lówó tẹ jẹ.
Rárá o, èmi kàn ń ṣàwàdà ni o, bàbá mi, ẹ dákun, ẹ má bínú, ẹ sá mọ́ jẹ ọkọ̀ ọjọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ náà.
Ẹran tẹ́ ẹ kó ìkéré, ẹ lọ kẹran sí wa wa.
Ṣé kí n tún kó mi
Ẹ kẹran sí wa kí gbogbo odò kó fi rọ sọ̀sọ̀ kó lè bá fi mú yẹ̀sì kí kó sì mú ta.
Owó ọkọ̀ tó wọ́n á gbà wọn.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta gan ní ìfúnlówó ọkọ̀ tẹ́ bá ti lọ.
Ẹ lọ kẹran sí wa.
Ẹ ti gbowó, ẹ kẹran sí wa.
Ẹ ṣeun, ẹ má bínú o.
Láàrin ara wa, owó wo ló ní tó fẹ́ fún ìyá yìí?
Ẹ ìbára yín sọ̀rọ̀, Aládé ọ̀ya wèrè o, ọ̀ya wèrè o, kọ́bọ̀ kò sí lápò kankan nù ọ wá ń lérí pé ká sanwó oúnjẹ wa tó fẹ́ bí àṣẹ.
Àmẹ́ta ń gbangba ta.
Tá a bá ṣe bẹ́ẹ̀ fún yóò fẹ́ yí máa lọ́wọ́. Ilé ayé yìí náà wèrè nìyẹn fi lè live tí yẹn fi lè survive.
Àmọ́ pè mí lóye, ó mọ ọkọ mi.
Kò sí nǹkan kan.
Olókìkí ni wọn.
Bàbá rẹ náà lẹ́nu.
Tó bá sì fòkìkí rẹ lọ lùgbà lẹ́wọ̀n, kò sí ní tó lé ń bẹ̀.
Ìwọ náà fòkì rẹ lọ lùgbà lẹ́wọ̀n.
Ikọ̀ tí ẹ lé ọmọ bàbá olóyè, bàbá rẹ lẹ́nu bí ẹlẹ́dẹ̀ ni.
Mọ̀jẹ̀ o, mo ní kankan mọ̀jẹ̀.
Baby, don't give me medicine after death. And your love no go forget. Medicine after death. Dábẹ́ toast wa ni ẹ sọ̀rọ̀ àbẹ̀wò ni mo mọ̀ pé ojú ọkọ ń pọn ojú ìyàwó pé mi náà tí wàá gé fọ́ ni.
Ìwọ lójú ìyàwó ń pọ́n, ojú ọkọ òpin mi. O ò tiẹ̀ mọ ìwọ àti ta ni?
Pẹ̀lú bó ṣe ṣe tèmi mẹ́mẹ́ alẹ́.
O ò mọ nǹkan tí mo rò, o mọ ju ebú lọ́wọ́. O you know the o ò serious rí láyé ẹ̀.
Ṣé òkú ọmọ jẹ ni? Ṣé mi dúró tán ni? Mi ì tún wẹ̀ lé ni o. Tó bá rí kidney mi, ó fáìn bàjẹ́.
O ò mọ nǹkan tí mo rò bí mo ṣe wà yìí, bí mo ṣe máa iṣẹ́ yìí ó ti sú mi.
Tíṣẹ́ bá sú ẹ, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Kò yé mi. Iṣẹ́ sú ẹ, ta ni iṣẹ́ òṣù? Àbáwọn wo ni ó máa sí pé ok ó bí agbóyin tó ń gbéṣẹ́ sú ẹ yẹn kí n mọ̀ bẹ́ẹ̀ pé jọ jọ má yẹ kí iṣẹ́ sú ẹ, kó sú ẹ, ó sú èmi náà. Kí ló mú tó ń wo bí oògùn hypertension?
Ṣé o rí bá ṣe ń ṣiṣẹ́ ni? Kí ni ìyàtọ̀ àwa àtàwọn sales girl? Èèyàn kàn ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ́jẹ́ ìlérí. Wọ́n kàn ń lóyàn bí omi òjò.
Mrs. Eliri, ìwọ ló ń ṣe sales girl bí èmi ò ṣe sales boy bí. So get báyẹn, mo mọ kọ́ọ̀rù sẹ́ mi ò ní pé kí n mú yẹn wá. Ó yẹ kán dẹ̀ fowó díẹ̀ lẹ̀ kán fi gba púpọ̀ lítà. That's all. Kí ló lè ń bẹ̀? So lè ní kò lè mọ̀sí náà nà.
Ìwọ náà gbọ́n nǹkan tí wọ́n sọ fún wa ni. Wọ́n tún wá fún wa ní condition pé iye èèyàn tá a bá mú wá ló máa determine commission tó máa fún wa. Bí mi dẹ̀ ṣe wà yìí, èèyàn méjì péré ni mo ti rí lóṣù yìí. Báwo ni mo fẹ́ ṣe? Báwo mo fẹ́ meet up? Wo, ó ti sú mi.
Lóòótọ́, Mrs. Eliri, ó lè wà láì ní ìgbọ́dọ̀ pa fún ẹ. Ó sún èmi náà bọ̀, kí la fẹ́ ṣe? Ṣó mọ̀ pé tá a bá gbowó wá ń sìn, ó lè mi fẹ́ fi gba GCE. Bó mo fẹ́ gba GCE, bí a kí wọ́n mọ lọ nígbà tó lóṣù ẹ̀, màá fẹ́ gba salary àwọn days tó ti ṣe.
Wàá ṣe gbà, ṣé wọ́n tẹ̀ fún wa salary? Èmi gbogbo èèyàn méjì péré ni mo ti rí. So báwo mo ṣe fẹ́ rí commission?
Mo dẹ̀ iṣẹ́ wa ilé lóòótọ́ o. Iṣẹ́ wa ilé bí ah Ṣé kí èèyàn lọ ṣe oṣólẹ̀, ṣé kò pé ìjùṣẹ́ wa gan lọ? Àbí mo lè lò wọ́n ni màá kàn tọ́jú àwọn parent ẹ̀.
Wàá lò èmi.
Wàhálà máa fún ẹ níbi fitting burial. Màá sponsor òkú ẹ lọ abroad.
O ní ẹ̀gbọ́n obìnrin tó lè lò àbí o ẹ lóbìnrin kankan family yín?
No, ọkùnrin gbogbo àwọn àjọ.
Èmi kọ́ ni wàá lò.
Baby.
Jóná, kí ló máa ń ṣe ẹnu tó tiẹ̀ mọ́jú kó máa sọ̀rọ̀ ogun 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 lọ?
Dey play. Oògùn lọ́lọ́jọ́ kan pọ̀jù. Mo wá ní ara ẹ̀ ká ní mo lóògùn ní ìsinmi wíwo owó tọ́jà wò fẹ́ filẹ̀ yẹn, èmi ó ti gba lóògùn tí pàfọ́sẹ́ bá fó yóò ti fi èmi sára yìí tèmi ti pàmò ẹ̀ sára.
Ẹ ṣáà rọra máa wówó bọ̀. Tèmi ni pé tóṣù yìí bá ti parí wò, èmi á fi iṣẹ́ yìí sílẹ̀ o.
Èmi náà wo mi ò tiẹ̀ bí mi ò fi lẹ́tà rè tó wojú sí mi ò lè ti pè máa sì ṣe fún bíi 3 months. Kò í sí ìnáwó bọ̀ máa ṣe fún 3 months torí kò ṣiṣẹ́ mi lónìí.
Wàhálà ti yí mọ́ ẹlẹ́rìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, so mo máa kúrò mi ló wá kù.
Ọmọ odùn, ìwọ náà rí tó ń fi ń pèèyàn láàdùn. Ẹ baby.
Máa lọ, àwọn èèyàn tí mo máa dúró dè ní ṣọ́ọ̀bù.
Má ṣe báyìí, má ti lọ. Ọmọ ìṣẹ̀lẹ̀ kó tó lọ, jẹ́ ká sáré ṣọwọ́ kan sí.
Ah, mo wẹ́ ká sọ di next week o, mi ní lè ṣọwọ́ kan.
Next week ibi tí báwo? Next week ti pẹ́ jù. Ẹ máa bọ̀, jẹ́ ká sáré ṣọwọ́ kan sí.
Ṣé pè mí lẹ́nu ni?
Mi ìgbẹ̀mí lẹ́nu ẹ̀. Sórí èmi mọ nǹkan tí mo ṣe síbẹ̀, mission tí mo bẹ̀rẹ̀, jẹ́ kí n parí ẹ̀. Sórí tó máa ṣẹ̀ṣẹ̀ báyàn jábàá léèyàn, ó dàbí ìgbà tí èèyàn bá fi ojú ẹsẹ̀ ṣiṣẹ́ ni. Tí máa fẹsẹ̀ ṣiṣẹ́, ó máa ní láti máa lògùn sórí ẹ̀, láti máa fún mi gbígbóná bá. Ìwọ wàá lè lomi gbígbóná síbẹ̀ yẹn, rọ́ọ̀dù tèmi ló máa dàbí boiling ring tí màá fi máa bá lójoojúmọ́.
Ewo, mi lè gbọ́n àwọn kankan síbẹ̀ mọ́ ìwà yìí gan, mo dẹ́ngẹ̀ jókòó, mi lè jókòó dáadáa. Tí bá dé ṣọ́ọ̀bù ṣe àwọn kan sọ̀rọ̀ máa wò pé kí ló ṣe mí. Ẹ má gbẹ̀mí lẹ́mi, jẹ́ kí n ṣe máa lọ. Tó bá di next week, adẹ́sùn á ti jiná dáadáa ń gbà yẹn.
Ẹ mo gbọ́ kan tó ń sọ́ọ̀sì bọ̀, má ẹ̀kọ́ wa di next week, jẹ́ ká ṣe lọ́tùnla.
Mi ò lè ṣe o.
Kò dáa bó ṣe ń ṣe yìí. Ìwọ ló dé ń sọ̀rọ̀ àdéhùn àdéhùn àdéhùn, obìnrin ẹ dé o. Ọ̀rọ̀ tá a sọ́ọ̀sì tí ò ti pé 1 hour, olóòtú ẹ máa change ọ̀rọ̀ ń sìn. Ṣó dáa pé ok ìgbà sùn tó sọ pé ò lè wá ní ọ̀túnla, ṣó dáa kí n sọ pé owó tí mo ní wàá gbà ní next week àbí next 2 weeks, ṣé kí ni kò di next month?
Ah, nítorí pé mo ní mi ṣẹlẹ̀ wá fẹ́ sọ di next, báwo lè ṣe ń ṣe báyìí?
Ìwọ náà ló ń dọwọ́ rú, má dọwọ́ rú, jẹ́ ká fọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, jẹ́ ká ríra lọ́tùnla àbí ká ṣọwọ́ kan sínsìn kó àdéhùn wa dẹ̀ kó sì wà níbi tó wà.
Nǹkan tí ń ṣe yóò dá kí ní yìí dùn mí.
Má wọrí ẹ, tó mọ̀ pé ẹ̀ṣẹ̀ ṣe ni. Sórí ẹlẹ́kejì àkọ́kọ́ ló máa ń dùnyàn, ẹlẹ́kejì ò ń dùnyàn. Sórí tí èèyàn bá yẹ fẹ́ gbalé ni wàhálà àwọn agent máa ń pọ̀, wàá sanwó kinní kan, wàá san. Sórí tó bá fẹ́ san second year, ìrọ̀rùn ló máa ń bá dé, ìwà tó nílé lè máa jọ ta straight. Sórí lè ti báyìí máa wọlé kan lẹ́ni, kò ní dùn ẹ̀.
Ti gbé
Ṣé wàá lọ gbádùn ilé tá a ṣe lẹ́ẹ̀kan yẹn ni? Ah, ló lẹ́ ń ká mọ́ mi.
Mi ìdùbúlẹ̀ o, mi ṣe ní dùbúlẹ̀ mọ́ o. Ó ń dùn mí, bóyá kí n kẹyìn.
Ẹlẹ́yìn wàhálà náà ló máa ń dùn jù.
Àwa aládùn bá
Súnmọ́ mi, súnmọ́ mi.
Adùnbáni máa tòṣì olóríire lẹgbẹ́ wa o, kò pé méjì ní gbò.
Dákun, kí ló dé tí wọ́n fi ń fi èrú gbàbọ̀kún? Kí ló dé tí wọ́n ń gbẹnu sí? Kí ló dé tó ń gbádùn? Kí ló dé tó jẹ́ ká lọ jẹ́rú ayé yìí tó sì mọ̀ pé ègé ni? Kí ló tó ṣe bẹ́ẹ̀?
Alọ́ba, alọ́ba ò bẹ̀rù Ọlọ́run o. Wo, èmi bẹ lẹ́yìn rẹ dáadáa o, torí pé tí fọ́ọ̀bà tọ́ sí onímọ̀ pè ní àràmú sórí bó ṣe ṣe gan-an ló pé sọmọ pé bẹ́ẹ̀ yàn bá rí kan tí ó ti bá la àmọ́ bábò mi là ní tó ń ṣe wò ìjọ tó bá tó ti ń lọ, èmi ni ó pe èmi tí ọkàn má wo tiẹ̀ òpònú ni o, má wo.
Ọ̀ sórí ibi tí ń pa wà, ibẹ̀ ní ń gbà wá. So wá rí dúró dèmi àti mò ń bọ̀, àwọn méjèèjì jọ ń dẹ́rù bara wọn ni o.
Bẹ́ẹ̀ni, mọ́tò mi àti mọ́nà tán ọmọ ìdájọ́ ni wọ́n.
Ibi tí mò ń lọ ti yọ, mọ́ wàá jẹ́ káwọn kan ó tì ọ́ pa. Sọ bá ń gbọ́ tí Lukú tí Lukú tẹ̀ wọ́n náà tí ọ Lukú, wọn ò ní tí ọ Lukú o. Èyí tí mo kàn ń bí ọ, ó yẹ kó yí ọ dáadáa. Sọ ma pé òfo ni ọjọ́ kejì ọjà kò ní ṣeé ṣe, ọkàn ń eléyìí tá a ṣe yẹ̀rù ń bà mí. Ọmọ pé téèyàn bá jẹ nǹkan.
Ẹ̀rù ń bọ̀ ló sì ń jẹ́, ẹ̀rù ń bọ̀ ló ń jẹ́, ẹ̀rù òṣòwò, ẹ̀rù ń bọ̀ ló ń jẹ́.
Tá a bá ń sábúrú náà, ẹ jẹ́ ká tún tọrọ wa sọ́nà.
Aburú wo ló ń ṣe?
Téèyàn kan bá ń tíyàn kan wọgbọ́, ẹ jẹ́ kẹ́nìkan máa fà wọ́.
Ìwọ tó mọ̀ pé Ìwọ tó mọ̀ pé bó ṣe kó ṣe kọ́ ṣe kọ́kọ́ tọ́ bọ̀ ṣe ẹ̀kọ́ jẹun ṣe ẹ̀kọ́ jẹun.
asámọ̀ pálá tẹnujẹ lẹ́yìn.
So fẹ́ gbọ́, so fẹ́ gbọ́, látijọ́ tí mo ti ń jẹun mi kiri, èyí tá a jẹ lónìí ló kiri jù.
Sọ lẹ́lòmíì.
Irọ́ ni.
Yéè, ọ̀fọ́n burúkú ni mí. Tẹ́ bá ń gbọ́ ajẹ lójú onílé, ológbò ajégunjẹran, ẹbí mi ṣe máa jẹ́ kiri nu.
Ojú wa tójú wa yàn wá mẹ́bọ̀. Èmi ní pàkíyèsí rẹ̀, mo rò pa àkọ́kọ́ tó kọ̀ sí rẹ̀. Ó ti mọ́ ọ láàánú, á jẹ́ pé kéèyàn tó ń sọ fún mi pé kọ́ mọ́ sí mọ́ ò lè gbọ́ mọ́, wọ́n ti gé ọ létí lọ.
Tiẹ̀ ló tiẹ̀ mọ́ ṣé wọ́n sọ̀rọ̀ ẹ̀dá.
Fún di èyí, pẹ̀lú gbogbo nǹkan tó sọ dàlẹ́ yìí, o ò lè gbọ́ mọ́ ti bá ní kí n advice rẹ̀.
Wo sórí.
Fún di èyí, mọ́ gbọ́.
Wo mọ́dà wúlè lóhùn o, ọ̀rọ̀ tèmi ni kò mọ̀ gbọ́ o. Sórí lọ́wọ́ tá àwọn ọmọ olóyè lèmi, tó bá ti wá ń kán sójú, jẹ́ kó máa kán sí mọ́ ni. Ọmọ kan tèmi wá fẹ́ ní ìsìn sọ pé tọ́lọ́dẹ àtajá bá ti bá tájá bá ti rán yóò ní pé ẹ fi èmi ajá àti Ọlọ́run lẹ̀, ọ̀dọ̀ ẹran ni ajá ní ọ̀sọ̀ bẹ́ẹ̀ fọlọ́dẹ ní ìsìn. Èmi wọ́n sàkómi pé tọ̀ bó ti ń tẹ fọ́ọ̀mù rẹ̀ tí fi ń wọ́ọ̀kì kọ́ wá Fèmí àtàwọn olóúnjẹ ńlẹ̀ pẹ̀lú sùúrù. Mo fẹ́ kó mú mi pé ṣe ń pẹja gangan.
Oníbàárà rẹ̀ Ẹ̀rà ọ̀fẹ́ kòròkó òde nù.
Kó lè gbóǹbàrà rẹ̀.
Èmi fi ọdẹ nu.
Fèrè àti kùrùkùrù lẹ̀ jẹ́ kí wọ́n lù sẹ́mi wọn bọ́ ṣe ń lò nǹkan rẹ̀. Àníyàn mi ní kọ́lọ́ fìlà sẹ́ni tí mo fẹ́ jẹ́ kó yé yín ni pé ẹ mọ̀ pé sẹ́tà ń ṣe kì í ṣe owó kan dandan wà ń bẹ́ẹ̀. Ṣé ẹ sì rí líǹkì bó ṣe wà ní ọwọ́ mi, kò síbi tí mo lè mú wọ̀ tí n bá ti mú un dé báyìí, tí n bá ti nà án lẹ̀ fún yín jẹun òyò, kódà wọn ò tún gbowó lọ́wọ́ wọn nítorí mo fi survive nù àbákùsì làṣọ àwọn òbí ṣe sí ìgbìyànjú mi kúnnù pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wàá dákun ṣàánú mi. Ṣé wàá rí líǹkì tí wọ́n fi ń ṣoríire? Sẹ́ndì ẹ̀ sẹ́mi náà kí n fi ṣe bá o.
Èmi àti ẹ ọmọ olóyè lèmi, èmi àti ẹ làwọn èèyàn sì mọ̀ jù nínú ìlú. Sọ́ra àwọn kan tó kí wọ́n tọ̀rìn àwọn adẹ́lẹ̀ láàrin ni wọn ò nítumọ̀. Èmi ni kọ̀ọ̀kọ́ kọ̀ọ̀kọ́ bí yóò ṣe máa gbà. Sọ wà gbé wa mi ni.
Mo sin bá tiẹ̀ jẹ́ ni.
Wọ́n sì pa ọkùnrin.
Ló sì bẹ́ẹ̀ tó ní carbohydrate.
Kò sí pé ó ní àìsàn ara ní ìdàlá.
Àìmọye àwọn ọmọ olóyè tó jẹ́ pé wọ́n padà bí ọmọ olólè.
Kò sí kọ̀ọ̀kan.
Wọ́n yìí ní síréètì rẹ̀ sí.
Olólè lóye.
Ẹ kọ́ jọra wọn. Kò sí tọ́kì mi. Kò sí tọ́kàn.
Wá dákun, má kó èmi bá ti ń pẹja. Máa fún mi lẹ́jà jẹ torí nǹkan ìdọ̀bù kọ́ọ̀sì rẹ̀.
Ẹ wo sórí ọmọ nǹkan tí mo sọ, ó ṣe pàtàkì sí mi.
Ké pọ̀ já.
Sórí téèyàn bá máa gbọ́, téèyàn bá ti ń fi ọwọ́ ọ̀tún wọ́ mi lọ́rùn báyìí, bí kọ́rùn mi ó wọ́ báyìí.
Ọbẹ̀ kọ́ ni.
Ó ti ń fà mí lọ́kàn kan.
Ọwọ́ òsì ńkọ́?
Àtọwọ́ òsì àtọwọ́ ọ̀tún máa fi kàkọ́ máa fi kàkọ́ gbé mi.
Máa fẹnu wọ̀, máa fẹnu wọ̀.
Kí ló dé sí nígbà tí mo ṣàjà kí ló dé ajá ni mo fẹnu gbọ́ mọ́.
Ó ti àfẹnú sí, kí ló dé Láìsẹ̀ lẹ́dẹ̀.
Inú ọ̀sán yìí ọ.
Kọ̀fọ̀ mọ́ra.
Ọ̀nà ìbúrú.
Ẹlú ẹlú.
Èmi náà máa pẹ̀kẹ́ mú jẹ.
Èmi ni o, bó ti ń gbé o kọ́ èmi, èmi wà fi wọlé o sáfì mi lẹ̀ fọlọ́ lẹ̀ tó ti gbọ́.
Kó lè bá dáàgì gbogbo kọ́sọ́mọ̀ rẹ̀.
Àwọn ibi ìtajà máa sọ fọ́ lọ́dẹ lónìí pé tọ̀ tẹ́ ẹ bá ti rẹ́ran ẹ fi ẹyin àtajà fọlọ́ lẹ̀.
Ọbẹ̀ bá tiẹ̀ jẹ́. Ọ̀dà màá bọ̀ sọ fọ́tò láti mi àti ẹnìkan. Jàlọ́ jàlọ́ jàlọ́.
Níbo ni kẹ́ ẹ máa lọ?
Ìbòrò ní Mọ̀jẹ̀ ọ̀bọ̀dí rẹ̀.
Níbo la tún lọ lọ́la? Níbo ni ó bọ̀dí rẹ̀?
Oúnjẹ tí wàá fẹ́ hàn yín méjèèjì lẹ́ àbúrò nítorí oúnjẹ náà.
Sáwọn kẹ́bi tí mo ti gbómi nu.
Ó tó
Ẹ ní sùúrù, kò sẹ́ńtà lọ́hùn ò lè gbà fún ẹ ní sùúrù, ẹ kọ́kọ́ fi mí lẹ̀ báyìí, ẹ má sọ kí ló dé sẹ́lẹ̀ mọ́ mi ni kí ẹ ní sẹ́.
Baálé mi. Baálé mi. Baálé mi. Baálé mi. Hello. Ẹ káalẹ́ ẹ́jẹ̀ǹtì. Bó lọ̀rọ̀ tí mo bá yín sọ ẹ́? Ó ti yẹ kẹ́ ẹ bá ń wá ṣọ́ọ̀bù. Ṣọ́ọ̀bù ní ń dá mi dúró. Onítọ́kì tí mo fẹ́ máa tà gan, mo ti rè bọ́n sọ̀rọ̀. Àwọn fírísà náà tí ń fi máa tà, mo ti bọ́n náà sọ̀rọ̀. Ṣọ́ọ̀bù ní ń dá mi dúró. Bí má ti rí ṣọ́ọ̀bù kí n rè rajà ló kù. Ẹ dákun, ẹ mọ́ jù ọ̀pẹ rárá. Mọ́ jù ọ̀pẹ rárá, ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́? Ẹ̀yin ní ń dá mi dúró.
Na counterfeit.
Ọ̀dà ọ̀dà, ẹ ṣé.
Kò ní níwájú, kò ní lẹ́yìn o. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé agbálẹ̀ àgbọ̀nà àti gba gbogbo ìlú ká. Ení tere èjì tere tọrọkọ́bọ̀. Ení tere èjì tere tọrọkọ́bọ̀. Ẹ̀yin ẹ ṣá máa kówó yín wá o tọrọkọ́bọ̀. Ẹ má fọwọ́ mọ́wẹ́ wá jẹun tọrọkọ́bọ̀.
Baálé mi.
Ìyá aláta o, ìyá aláta o yín wá. Ìyá ẹlẹ́pọ̀ yín wá.
Ẹ pẹ̀lẹ́ alákọ̀wé, ìyá wa, ìyá alájé, ẹ̀wẹ̀, ṣé ẹ bínú pé mo gbé yín dìde?
Ẹ ṣeun gan sir. Oh, no, not at all, sir. In fact, mo ṣe ń sọ fún ní ọ́fíìsì pé ọkàn mi fà sí yín. Mo lálàá gan pé mo wá síbí. Wọ́n sọ pé definitely ọkàn mi ti ń fà sí yín nìyẹn.
A jẹ́ pé èrò wa jọra, èmi gan máa ronú kàn yín pé àwọn òṣìṣẹ́ tí wọ́n wà ń lù mí o, kọ́ lọ́n jẹ́ wọ́n máa wà lálàáfíà, kábúrò máa ṣẹ̀ṣẹ̀ kẹ́sì máa rí bá ti ṣe máa rọ́nà gbégbà. Olóyè ló fi ọ̀rọ̀ kan lọ̀ mí, ó wá lóun ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ sì ti ń wèmí àti ẹ̀ yìí. Yàtọ̀ sọ́rọ̀ oyè o pé baálé àtolóyè o, bí ìbejì ní á bí táyé kàn ní.
Ọkọ̀ fẹ́ wọ́pọ̀ nínú aṣọ tí mo ní tí ò ní rú ẹ̀. Tẹ́pẹ́ àjọ máa ṣe nǹkan papọ̀, kò sí tí ó ṣe, kò ní ṣe nǹkan lẹ́yìn mi. Nígbà wàá fi lọ̀ mí pé à baálẹ̀, òun ti rìn báyìí, òun ti rìn báyìí, mo ní à àbí gbogbo ń tọ́ ṣàlàyé fún mi.
Ẹ mọ̀ ọ̀rọ̀ sọ baálẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ kú kalẹ̀. Nípa ètò ẹ̀yáwó tẹ́ ẹ gbé wá sí ìlú wa bíi náà ni. Èmi ni mo lọ tí mo bọ̀ tí mo wá bá baálẹ̀ tí mo ṣàlàyé fún wọn pé ètò ẹ̀yáwó táwọn ará bíi gbé wá, èmi ti ṣetán láti gba owó tèmi o, àbí mo wọ́n sì dá padà gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé fún wa. Nígbà mo wá ṣàlàyé, èmi ò sì lè ṣe nǹkan kan wọn máa mọ̀. Nígbà mo ṣàlàyé fún wọn tán, bá ní ṣáwọn gan lè ṣe ètò ẹ̀yáwó, ṣáwọn lè yáwó mu, kò yọ ẹnikẹ́ni lẹ̀. Torí rẹ̀ gan ni wọ́n ṣe ránṣẹ́ pé ìpè kẹwàá kò jù báwọn lọ.
Ẹ kí n má tàn yín sẹ́rí ǹgbà tó tiẹ̀ kọ́ sọ fún mi ńgbà sọ̀rọ̀ tán báyìí, gẹ́gẹ́ bí olórí ìlú àgbàlagbà ṣe kí ló báyìí wà, mo á wò pé ara ń tì mí nípa lọ fún yín, ilẹ̀ ń gbọ́, ojú tì mí, olóńkì mi láyà pé baálẹ̀ kò sí ní tó wà níbẹ̀ tójú òrìrì pé ètò ìyàwó tẹ̀ mú wá ìrọ̀rùn ló bá dé, pé bó bá ṣe wù yẹn ni ó sì máa sán mọ́. Ẹ kí n wá bá wọn sọ ni, ó ní sọ pẹ́nu oníkànlá tí gbọ́ pọ̀ ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ máa ránṣẹ́ sí yẹn pé mo fẹ́ fojú kàn wọ́n o, pé nìkan ojú tì mí nípa fún yín o, bí mo ti ń bá yín sọ̀rọ̀ gan mo pàtìjú mọ́ra ni.
Ọba ìlú gan yáwó.
Yeah. Ṣe rí, it even shows the sign of responsibility, sir. Ẹ má bínú, ó show pé ẹ ṣe ọ̀kánjúwà, because ọjọ́ tá a dé yẹn, ẹ̀yin á ti fẹ́ mọ̀lẹ̀ jẹ́ mi rugudu, ẹ ti sọ pé ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín bọ́, ẹ sọ bẹ́ẹ̀, so time tẹ sọ sí ó wà okay, ẹ kàn sọ iye tẹ fẹ́ kẹjẹ́ ká mọ̀, àbí?
Ẹ wo alálẹ̀ ó gbè yín, ìyá alájẹ, mo dúpẹ́ o, Akóredé ìlú mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Ṣé tí baálẹ̀ bá sọ̀rọ̀ ṣe ní bínú?
No, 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 no.
Èmi lèmi fẹ́ yá ẹyọ kan, àwọn méjì ni baálẹ̀ ṣe ń gbèrò fáwọn àbí.
That's 2 million.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ díẹ̀ tí ń sọ yìí torí pé ọlọ́mọ dà wà láàmú, àbúrò yín kan náà bẹ́ẹ̀ náà fẹ́ rí sọ́sọ́rọ́ bí yín báyìí, Rafiu kíní lọ́wà ilẹ̀ Haúsá ọ̀ǹtẹ̀wà, ọmọ bíbí inú mi ni o, primary 3 ni ó ti kúrò níléèwé, kì í ṣe pọ́ sá o, àwọn headmasters ni wọ́n pè wá àtàwọn tíṣà pé baálẹ̀ ọmọ yín orí rẹ̀ ti pé ju, o ti mọ̀wé jù o, pé eléyìí bí ẹni pé ọpọlọ rẹ̀ bí ìṣirò gan ni, pé tó bá ṣòwò gan ọ̀sán o jù kọ́kàn àmọ́ fàsìkò ṣòfò níléèwé kọ́ máa jókòó pẹ̀lú àwọn tó rí wọn ò pé tó tiẹ̀ kínní, torí ní àga wọn ní sùkù tí wọ́n ṣe síbẹ̀ ní ojú ọlá pé àyàn mẹ́ta ní ó jókòó lórí àga kan, oníṣìí máa wà láàrin wọn á sọ pé wọ́n máa jí wò, pé bí wọ́n ṣe ń jí wò yẹn ọpọlọ rẹ̀ ó máa yòrò, pé kí n yọ kúrò láàrin wọn. Mo ṣe fọkàn sí èmi àti yẹ́rẹ́ àti sọ́nù àbúrò màmá mi kan sì ń bẹ nílé Haúsá, wọ́n sì ní pé ẹ̀wà tá à ń bẹ̀rù ó sì ń lọ sí kọ́sẹ́ wà nù.
So torí pé orí ọmọ yẹn pé gan sà, lẹ ṣe ní pé kó lọ máa ṣòwò tẹ́jẹ̀ ó kàwé mọ́.
Àwọn tíṣà gan àtẹ̀dí máṣà gbogbo wọn ní wọ́n pù wá sípàdé òbí ni tí wọ́n sọ pé orí ọmọ yẹn ti pé ju kọ́ ọmọ tó ń kàwé lọ, pé ẹ ń kàwé náà owó ní ń wá, pé yóò mọ̀ sí rò pé kí ni tá à ń bá ká. Ọba tí mò ń sọ fún yín, tẹ bá ṣírò pé àpò méjì pẹ̀lú àpò méjì yóò sọ iye àpò tó jẹ́ fún yín ni. Orí ẹ̀ máa pè máa gé baálẹ̀ rèé tí bá ti sọnù ẹ̀ máa yé mi. Tá a bá ṣe ìpàdé baálẹ̀, tá a bá ń ṣírò pé kìnìún kankan báyìí tó máa bá dé báyìí, ẹnu ọmọ mo ti kọ́ gbọ́ tí wọ́n ń pè kìlómítà láyé mi, wọ́n ní nǹkan tó wúwo ni, ẹnu ẹ̀ mo ti gbọ́ ọ̀sùn kan lè kọ́ mi kìlómítà mi tó bá láyé gan.
Irú wọn yẹn gan sà, wọ́n tiẹ̀ tún lè wá kán wá yáwó gan.
Ẹ ti débi tí ẹ̀ ń rò náà nù pé ọ̀nà kan là á máa ní mọ̀, wọ́n má yẹ pé bàbá yáwó ọmọ náà yáwó, pé nígbà tí sọ pé iye tó bá wù wá la lè gbà, pé tó bá rí pé mo gba owó ìkọ́pọ̀wọ́ mẹ́rin.
Ẹ bá ṣe méjì.
Ṣé méjì náà ni?
Tàbí mẹ́rin.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ṣe rí sà.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Tí n bá gba ọwọ́ méjì ọ̀dọ̀ mi tó ń sọ pé ọwọ́ méjì bá tún padà lọ ẹ̀yìn mọ́, ọwọ́ méjì kí n kó fún ọmọ rẹ kí ni ó wọ ẹ̀wà ṣíṣe ọwọ́ méjì nísìn ìyá ìyàwó mi wọ́n jẹ̀ mọ̀ pé àná gidi ni mí, kí n fi yẹ́yìn òkú àwọn fámìlì rẹ̀ ó mọ̀ pé Baálẹ̀ sí dáadáa bọ́mọ̀ à ń bẹ̀ gan ha nǹkan ha mi sòro wọ́n bá ń kó mi sòro wá láti ilẹ̀ Haúsá tí mò ń sọ mi tí a ga wọn pè baálẹ̀ sí náà àbí alákọ̀wé.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn kan wà.
Ah, ó di dandan ń gbọ́dọ̀ pé àjọ wà papọ̀ lórí ilẹ̀ mi náà ni.
Ẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni sà, kò síṣẹ́ mi ìta gbà ju owó yíyá.
Ẹ wo, èmi àti baálẹ̀ tún máa fi kun lukùn tẹ́ bá dìde láàárọ̀ ọ̀la, àtowó fọ́ọ̀mù o, àtowó àsan lẹ́yìn o, gbogbo ẹ̀ pátá àpapọ̀. Ta ni ó wà ní ìṣáàjì kó gbowó kó dẹ̀?
Òun náà ni. Àti tell them.
Tẹ bá ti gba fọ́ọ̀mù yín tán, ẹ máa ní láti fi passport photograph yín sí, ẹ máa attach ẹ mọ́.
Ebi passport pélébé pélébé ni.
Bẹ́ẹ̀ni, àmì ìdánimọ̀ ni.
Ah, passport olóyè.
Fọ́tò yìí.
Mo ń wò pé passport kélébé wọn torí pé èmi ìsábà ṣe pé baálẹ̀ ni mí, ìlé máa ya fọ́tò kéékèèké, àmọ́ mo ní olóyè ojú òní tí ọ sọ rántí gba baálẹ̀ ẹjọ́ ọ̀dá tí ń fa àwọn kan joyè sọ pé a ya fọ́tò kan táwa.
Ẹ mo rántí, ẹ lè lorú ẹ, ẹ mọ̀ pé ẹ pọ̀ nínú ẹ̀.
Ẹ ṣe bí ń yọ bí orí mi nígbà pé nforí tiẹ̀ nìkankan mo dá dúró ni, ṣé bí bá fi bíléèdì yọ bí orí mi, tí bá yọ fi bíléèdì yọ orí fún yín.
Ṣọdà ẹgbọ́n sọ́jà lè lò.
Ẹbọ́jú mi ni kódà làmì wà bí iyùn gan dáadáa.
Orí yín ṣáà wà ń bẹ̀ sà.
Ah, orí mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìkájẹ́ àti tún wà ebe eré ìmọ̀ yẹn pa agbádá báyìí.
Baálẹ̀ ń lè yẹn ò ṣe ṣe yẹn ò lè lo yẹn.
Ọ̀rẹ́ àrẹ ló tún mọ̀.
Bá wà yẹn gangan ni. And sir, a máa ṣe báyìí because ọ̀sẹ̀ 2 ló yẹ kí kinní yẹn take kẹ́ tó rówó gbà, but torí pé ó ń bọ̀ látọ̀dọ̀ yín, ibi tá a bá dẹ̀ pè lórí àgbọ́dọ̀ fi tẹ́lẹ̀ àṣetì yín ní one week, ọ̀sẹ̀ kan.
Alálẹ̀ ó gbé ọ, alálẹ̀ ó gbé ọ.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́.
Torí tí ẹ̀ ń bá mi sọ yìí, bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́rọ̀ mi lọ́rùn báyìí, gbẹ̀dẹ̀ ní rọ kókò lágbàlá, orúkọ tẹ́lẹ́dẹ̀ ń jẹ́ kì í jẹ́ ká rọ ó ní lẹ́dẹ̀ yọ ọ̀rọ̀ yìí lọ́rùn. Ẹ fẹ́ gbọ́, ẹ wò aláboyún ìbẹ̀rẹ̀ kọ́tọ̀ kọ́ ọmọ náà bọ́lẹ̀ eré òní bọ́ ọmọ yín lọ alákọ̀wé.
Adùnbáni máa tòṣì, olóríire lẹgbẹ́ wa o, kò pé méjì ní
Olùwọ́ ti ń lọ báyìí.
Kọ́lá, Kọ́lá, níbo ló tún lọ báyìí?
Ah, irú ìbéèrè wo ló ń bi mí yẹn? Ẹ rí fáìlì lọ́wọ́ mi, ó ráṣọṣẹ́ lọ́rùn mi, ẹ ń béèrè pé mo ń lọ. Mo fẹ́ lọ tata ni, mo dẹ̀ fẹ́ lọ play sporty bet.
Dúró ná, ṣé iṣẹ́ ò kì í sú ọ rárá ni?
Iṣẹ́ sú mi. Ọ̀gbẹ́ni, tíṣẹ́ bá sọ ẹ̀yìn, iṣẹ́ ò lè sú èmi o. Ìdùnnú àtayọ̀ tèmi ń di iṣẹ́ yìí.
Jọ̀ọ́, tó bá jẹ́ pé aago ní lílẹ̀jì yín tó mọ̀ ń ṣiṣẹ́ kú, kí ló dé tí ò lè bọ́ ìṣẹ̀dánù? Grown up man tó wà ń ṣiṣẹ́ bí ẹ̀rọ lọ́gì.
Sórí ẹ ilé ayé yìí, ẹni tí ò bá ti ní àáfàá kan tó fẹ́ máa kó fún, àbáwọn pásítọ̀ kan tó máa ń gbàdúrà lórí òkè tí mi dẹ̀ nílé babaláwo tí mò ń lọ, ó yẹ máa tẹpá mọ́ṣẹ́ ni.
Ṣíṣe wá lélẹ̀ tó iṣẹ́ lélẹ̀ tó ń ṣe tó múra kankan sí yìí.
Wọ́n lè ti fún ẹyin déètì ìgbà tó máa ṣorí rẹ̀.
Bọ̀bọ̀ tó rí gírígbà bí nǹkan tó fi ń test bulletproof yìí, inú òrùn ọ̀sán gangan ló ní pásán tiẹ̀.
Gbogbo ìgbàgbé fáìlì client mi, àwọn client mi ṣe.
Ẹ̀mí iṣẹ́ gùn ju tẹ̀yàn lọ.
Ọ̀gbẹ́ni, kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Èmi ò, mo ti sọ fún ẹ pé mi ò ní àfa babaláwo tó bá mi ń ṣoògùn lẹ́yìn kí n tẹpá mọ́ṣẹ́. Gbogbo nǹkan tí má lè fi àárọ̀ ọjọ́ mi kó jọ, kí n kó jọ, kó dẹ̀ dọjọ́ alẹ́ kí n máa jọrọ̀ mi. Ìwọ́dẹ ní obìnrin ni ẹ, ó gbọ́ pé Ọlọ́run ti dá yín pé nǹkan tí wàá fi ṣe ó wà wájú, ó wà lẹ́yìn mi dẹ̀ lè tabẹ́ láti fi client. You get me right? Táìmù tí ẹ máa ń sùn, ẹ kí mi lọ hustle.
Torí iṣẹ́ la gbọ́ kúlé.
Ó dára, kò tiẹ̀ tún fọ bọ́ksà rẹ̀ níhùn láti rẹ̀ débi.
Ayé bọ̀bọ̀ yìí ti bàjẹ́ tó ṣé iṣẹ́ òkè sọ eléyìí ni.
Bóyá ṣiṣẹ́ ṣiṣẹ́ tálẹ́ǹtì ẹ̀ wọ́n wà bẹ́ẹ̀. Òyìnbó ṣe rí nǹkan tó fi ń tẹ̀sí bí bulletproof. Níjà bá gbé ọ̀tá sùn fún lẹ́yìn tí yóò mọ ṣiṣẹ́ lọ. Yá mi fi gòkè fìjà wá lágbàdo torí pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa pàṣẹ Òjíbọ́lá ṣèbóhùn sá tó lè ràn lọ́wọ́ ṣèbóhùn sá lẹ́ni ìkejì rẹ̀.
O ò ní iṣẹ́ ọjọ́ ètè tẹ̀lé.
Ó ti yá mi wọ́n lè molest ẹ o fine so èmi mo lọ pé fine mo lè dé sí ẹ olóṣì òkú lè ẹ̀pù ó yá dìde.
Àwọn wèrè lọ.
Ẹ̀lú àǹtí mi, àǹtí mi, ẹ wò mí fẹ́ pariwo, ṣé ń gbọ́? Ṣé ti ń gbọ́ mi? Ẹ̀hẹ́, ṣé rí olówó kan tí mo fẹ́ gbà? Ṣé ẹ gbọ́? Ẹ owó yẹn mò ń rí tí bá ti rówó bá ti tẹ̀mí lọ́wọ́ báyìí, jọ́ kejì báyìí mo ti dé kọ̀. Ṣé kò yẹ yín? Ẹ̀hẹ́, ẹ ṣé àǹtí mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ̀yin ẹ tí mọ̀ nǹkan kan, ẹ wò, ẹni tó gọ̀ ní gbégun náà, ẹni tó gbọ́n ní gbowó rẹ̀. Ẹ̀yin rò pé ẹ gbọ́n, ẹ gbọ́n, èmi tèmi gbọ́n, ẹ̀yin gọ̀ kíá. Ẹni tẹ́ bá rí ni nígbà tẹ́ bá rí gbalẹ̀ rà mí, mo ti lọ.
Tere èjì tere tọrọkọ́bọ̀.
Ẹni tere èjì tere tọrọ kọ́bọ̀.
Ó yẹ, so bí mo ṣe ń sọ lọ, o ní láti understand nǹkan tí mò ń sọ fún ẹ, baby, ipe o ní láti fẹ́ mi ni. Tó bá fẹ́ mi, àwọn àǹfààní pọ̀ janturu tó máa jẹ. Sórí bí mo ṣe wà yìí, mi ò kí ń toast obìnrin o. Àwọn obìnrin ló máa ń toast mi. Tó bá tún wá toast mi gan, mi nígbà, because mi kì í like kéèyàn wá fún mi, jẹ́ kí n wá fún ẹ. Ó yẹ yẹn ń kójà wá bá ẹ. Like pé mi mo wá bá ẹ, mo ní mo fẹ́ ẹ, mo like ẹ. Ọmọkùnrin náà ní tó dẹ̀ dó síwájú ẹ. Mo níṣẹ́ gidi lọ́wọ́ tí mo lè fi tọ́jú ẹ.
Ẹ tán.
You can see me now. Ó rọ́mọ ni.
Àìdíwó dédé ẹ
Kì í ṣe pé mo tún dá nínú o, mo dá désàlẹ̀ ni o. Ó yẹ. So lórí ọ̀rọ̀ owó yẹn, ẹ̀ tí wàá ṣe wàá rówó yẹn gbà ní rọrùn tí ò ní ní ẹ lára, má worry, fílẹ̀ fẹ́mi. Mo lè bí wàá ṣe rówó yẹn gbà in less than 4 days, má bẹ̀ ṣọ̀nà ẹ̀ tí wàá rówó yẹn gbà. Ó yẹ nǹkan tí mo sọ.
Ẹ gbé owó fún mi, ṣùgbọ́n ẹ ní gbà padà.
No, you have to pay, you have to pay back. Even nǹkan tó dẹ̀ tó rówó yẹn gbà gan, wàá ní láti kọ́kọ́ gba form ₦10,000. Yeah, ìyẹn wà very very important. Then secondly, ó tún wá ní 10% kan tó máa ń san, but ìyẹn mo lè bẹ́ẹ̀ dọ́gbọ̀n yẹn, màá sọ fún ọ̀gá pé kọ́ máa worry, kan yẹ ká ṣe bẹ́ẹ̀, ò ní san 10% tí wàá fi wá rówó yẹn gbà. Àwọn oore tí wàá, àwọn àǹfààní tí wàá jẹ nìyẹn tó bá fẹ́ mi. Sórí secondly, owó yẹn kì í tó bá fẹ́ dájú èèyàn ní company wa, tá bá fún lówó lé ní, a lè sọ pé ó yá o, a kò lè pè ní, "Hello, Mr. Alágbájá, next month lẹ́bẹ̀ẹ́ sí sanwó yẹn padà o." But nítorí pé wọ ó súnmọ́ mi, mo súnmọ́ ẹ. Sórí tó bá gbà fún mi gẹ́gẹ́ bí adórí ẹ, tí mò ń fọ́ nǹkan sí nǹkan ẹ, tí mò ń fọ́ kúlẹ̀ dáadáa back to back, ó yẹ kíní ẹ̀ máa kó sí mi lọ́pọlọ, màá dẹ̀ lọ kó sí ọpọlọ ọ̀gá mi náà. Màá ní, "Ọ̀gá, ọmọ yẹn ní problem, ẹ má yẹ kó sanwó yẹn less than 6 months, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ ní next year." Wàá dẹ̀ sọ ní rọrùn, o tún lè sọ dábọ̀
Kí ló dé gan? O ti ń rojọ́ jù. Kí ló dé? Kí ni àǹfààní pé mo fẹ́ gbé fífẹ́ pẹ̀lú ẹ tó gbé owó tó fún mi tó sì gbà nǹkan náà padà? Mi ì ṣe mi ì gbé ìfẹ́ pẹ̀lú ẹ.
Àdàfún ẹ. Àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé tó bá fẹ́ mi, tó gbà mí gẹ́gẹ́ bí adé orí ẹ, màá mú ẹ lọ sékòó. Ó yẹ wàá dẹ̀ lè fi mí yangàn láàrin àwọn ọ̀rẹ́ ẹ. Mo sure pé àwọn tẹjọ́ ń rìn wọn lè fi rí fine boy bíi tèmi.
Ṣé Èkó náà ní ìlú London ni?
Ah, no, but from Lagos to London is just maybe 7 hours. Yeah.
Ó dáa o. Gbogbo nǹkan tó wá ń sọ láti gbà yí títí náà, mi lè gbé fífẹ́ pẹ̀lú ẹ, mi ṣe.
Yeah, ó bá dẹ̀ fẹ́ mi, kó gbà fún mi.
Mo ní mi gbé ìfẹ́ pẹ̀lú àbí kí ló dé? Ṣé fọ́sẹ̀ ni?
Ronú sí o, tó bá padà wá bá mi later, mo lè ti.
Kò ní ronú sí o.
Kò lè ronú sí, òní dáa fún ọ.
Ayé ẹ ti
O tún Tá mo ṣe yàwó rẹ ni, ṣé o kò yàwó ilé eléyìí ni?
Ẹ má dalẹ̀, ẹ ti lọ.
Ṣé o kò yàwó ẹ ni? Àtọ̀hún rìn wá.
Èèyàn burúkú ni èsè èèyàn rí, èsè kure sọlọ mọ̀ pé aya mi lẹni tó ń bá sọ̀rọ̀ yìí.
Let me see your hand.
Sọ fọwọ́ gbọ́wọ́ rẹ
Mi ò rí ring lọ́wọ́ ẹ̀ náà, kò sọ pé òun ti marry.
Ṣé gbogbo ètò wà ní ọkọ ní mọ́ ṣègbéyàwó? Àìmọye ìlú ètí ẹ̀hún kìíní ṣe ní last week tí ó pèrò tó ní kò mọ́ pèrò ọbọ̀ ta tent méjì. Ṣé kèsì bẹ́ẹ̀ ni ọwọ́ nìsín ọwọ́ afẹ́ mọ gbéyàwó tiẹ̀ ṣé n tó wá sí láti kónù onímúru bí ọṣẹ dáhùn.
Tó tètè bòróró gbóná tí gbogbo ètò ti bójẹ dànù. Èyí ló rò pé ọmọ fi kọ́ àwọn obìnrin jẹ, kò ní work fún ọ o.
This is pink lips.
Ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe òsì, ó sì ṣe sìnà débi pé wọ́n sì wo role ayé rẹ̀ wáyé, true life story, wọ́n sì fi fún un role.
Ọ tún wá rí gbé rárá, ọ wá rí bí ìgbẹ́ tí kọ́ni tí ń kọrin láyé ijó ni, ó rí bó ṣe rí bí flashback kọ́ni tí ni.
Ó dàbí throwback.
The same Mr. Kollington, right? No, o lè dábàá yẹn, ẹni tó popular ló fi mí wé.
Ilẹ̀ oníkàsà bùbù popular òṣìwò àpọ́ntì ló tiẹ̀ mọ́ tiẹ̀ ni popular olórí burúkú ń bọ̀dọ̀ fẹ́ popular sí ọwọ́ amú iṣẹ́ aṣẹ́wó ńgbà tó wá látẹ̀kù sọfẹ́ gbogbo aráàlú ìsìnkú tó lọ ni.
Mo mọ̀ kọ́, mo kọ́.
Ọwọ́ máa ọmọ ọlọ́mọ máa gbé ògiri, àwa ń ṣe èbó olórí burúkú tí ọkọ̀ lẹ́tì fún wọn. Èdè òfò, èbó òfò tí wọ́n lè rí nínú sọ́nà. Wọ́n yí sèfò.
Sórí enviness ló ń fa gbogbo ilé.
Ta ló ẹ fi
ẹ? Kí lọ rà? Àjọ rìn kiri ni ó rí bàtà tiẹ̀ tún lókun lẹ́yìn tó fi pokùnso tínú bá ń bí ọ, àbí kì í ṣe bẹ́ẹ̀?
Ṣé ẹ rí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe? Ṣé ẹ kó lè yọ yín níṣẹ́? Ẹni tó bá jù yàn lọ́wọ́ kí bá ń fa wàhálà o. Ṣé mo kó mo jù yín lọ, ọ̀gá yín mo jẹ́ níbi iṣẹ́ yẹn. Ṣé mo kí tó bá finú bí mi, mo lè dúró ọ́fíìsì pé ọ̀gá, ó yá, mo competition against yín, kókó yọ yín, kó sack yín.
Èrè ni wọ́n lọ́mọ̀wé ó sọ ọkọ̀ wọn lódò ni.
Fáàmù kan. Wo wo wo, money money ọlọ́fẹ́ competition fún mi.
Yes.
Tó bá competition, tó bá ṣe bẹ́ẹ̀ tó gbé mi dé prison mi
Ẹ.
Ọ̀ tí ẹ lọ prison kankan.
Ó ní gbàṣọ.
Ìwọ owó mi tẹ́lẹ̀ prison.
Ọ̀gbẹ́ni, wàá wà ní detention fún 48 days.
Èmi.
Ẹ nà.
48 days.
Kí ló ṣe ẹ nà? Ṣé o mọ̀ yọ ní?
Ṣé bó ṣe kẹ́wọ̀n aráàlú rẹ̀ lọ tún fẹ́ kẹ́wọ̀n
Nínú ìdájọ́ wa yìí.
Ṣé o mọ̀ yọ ní?
Nínú ìdájọ́ wa yìí. Ọ̀gbẹ́ni, máa tẹ́wọ́.
Ó àlàyé balẹ̀ yín gan, tó bá ṣí wọn lọ, máa competition against ẹ. Ẹ nà.
Wo sẹ́lẹ̀ lọ fún wẹ̀rẹ̀ lọ́rùn pa kókú
Ẹ nà. Ta ló jẹ́ bẹ́ẹ̀? Ah ah, ọ̀gbẹ́ni, ọ̀fẹ́ o, ọ̀fẹ́ o.
Ení tere èjì tere tọrọ kọ́bọ̀. Ení tere èjì tere tọrọ kọ́bọ̀. Ẹ̀yin ẹ ṣá máa kówó yín wá o, tọrọ kọ́bọ̀. Ẹ má fowó mẹ́wẹ̀ẹ́ wá jẹun, tọrọ kọ́bọ̀. Ìyá láta yín wá.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀ yìí? Mo wo inú room náà, mi ò rí ọ̀gá àti ẹnìkejì wọn. Ah ah, kójú má rí ibi gbogbo ara lògùn ẹ̀. Èmi nìkan kọ́ mo máa rélẹ̀.
Wọ́n fẹ́ kán tó rí wa, Oníwàsàn máa
Bẹ̀bẹ̀ òjì àtò màá nẹ́ ojú ẹ̀ máa fọ́.
I'm younger like
Ìwọ lè nà èèyàn kojú èèyàn fọ́. Òun ló lọ gbálúdò ní olùpíkẹ́ èwo ló ṣí.
Mo ní kí n máa tún nǹkan sí, kí n máa yìnbọn wọnú sálẹ́sà rẹ̀ kó dáa. Káàdì bọ́ sọ́dọ̀.
Jẹ́ kó concentrate, kó wà kó wọ́n ló distract òun yẹ.
Ọkẹ́ ò dẹ̀ ní balẹ̀, ó sẹ̀sìn ni. Irú rubbish wo ló ń bá mi pàfọ́ọ̀mù yìí? Mo bọ́ wí ni abúra mọ́wẹ́.
Jẹ́ kó fọkàn sí ìyàtọ̀ rẹ̀ jẹ́ mi.
Ó tún lọ sílé lọ́dún tí mo ò ní rọ́kọ.
Orí ẹ̀ ló burú.
Olórí bíi irun ìyàgbọ́n kan.
Àtiwá àtẹ́lẹ̀ dẹ́ 6 ló dá.
Ṣé ilé tì mí ẹjọ́ arákùnrin kan lójú mi?
Àjẹpójú ń dùn ẹ̀kọ́ lọ
Ọ̀gbẹ́ni fojú sí o.
Ó jẹ́ lọ gba photochromic.
So lè máa bẹ́ mi play game ni eléyìí tó ń wò bí owó fake ní tá à ń bá a ṣe.
Ah, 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 ibi báyìí lẹ́yìn, ibi báyìí lẹ jókòó sí.
Ibo alẹ́ ká jókòó sí.
Mi ò máa ráwọn ọ̀gá mọ́.
Ẹ tó bá rí wọn lo gọ́bù, bóyá wà ní tọ́ílẹ̀tì ni jàre. Ó mọ̀ pé gbà mí èèyàn máa ń ní ìdí púpù mate, wọ́n jọ lọ tọ́ílẹ̀tì pọ̀ ni.
Ó bẹ̀rẹ̀ ní títẹ̀ ni ẹ wò, mi ò rí ọ̀gá àtẹnìkejì wọn mọ́ o.
O kò lójú òfin náà ni. Ṣé wo ò rí pé ọ̀gá àti gẹ̀ yẹn wọ́n láìka ara wọn, tó jọ ń wojú ara wọn? Opportunity lè fún wọn bẹ́ẹ̀, ọ̀gá fẹ́ fọ́ kúrú ẹ̀ ni.
O ò lọ́pọlọ, o ní mo ṣe confirm. Ṣé wọ́n lọ mọ àwọn nu tọ́ílẹ̀tì ni? Ọ̀nà yàrá kọ́ nìyí ni.
Ẹ wo ẹgbọ́n nǹkan tí mo fẹ́ sọ. Àní mo ti pe nọ́mbà wọn, wọ́n pick ẹ̀, wọ́n dẹ̀ sọ mi pé láyé mi kì í má pe àwọn mọ́. Tẹ́ bá wọnú ọ́fíìsì sí, ẹ máa rí gbogbo fọ́ọ̀mù tí wọ́n ti fọ́n sílẹ̀.
Àjẹwò nọ́mbà tó pè. Lẹ́wọ̀n tó pè.
Ṣé bó lélẹ̀ nọ́mbà wọn náà ní nàṣẹ́ òkò lélẹ̀ yìí?
Ó mi pé gbogbo fọ́ọ̀mù tó ní ká máa bá àwọn ọ̀gá wa, wọ́n dà sílẹ̀ lẹ̀.
Ilẹ̀ lẹ́ni gbogbo ẹ̀ fọ́n sí.
Ẹ dúró, àbí ọ̀gá ti.
Nǹkan tèmi náà rò nìyẹn o.
Bẹ́ẹ̀ni sàn.
Dúró dúró. Jésù Jésù.
Ṣótán. Ṣótán.
Ó ní personal line wọn míì.
Ṣé méjì tó bá wà ní fọ́ọ̀mù yẹn náà ló ń dá yìí dá ẹlẹ́kejì?
Ẹlẹ́kejì náà ni alákọ̀ọ́kọ́ lóhùn pé.
Ẹlẹ́kejì yẹn ni.
Ó ní ẹmọ tí ó ṣẹlẹ̀ báyìí. Nǹkan tèmi rò ní ó sọ pé àwọn ọ̀gá ti ya, wọ́n ti mí o. Now this is it. Ọmọ kí wọ́n kàn máa ń claim senior ni, wọ́n kọ́ senior bí ẹni tá a bá lẹ́nu iṣẹ́ ni olú employ tèmi. Alpha ìpínlẹ̀ àtọ̀nà wọn já lọ family house wọn.
Ó fẹ́ ta o.
Já lọ family house wọn.
Senior fún mi kílẹ̀ tẹ̀, èmi ní team leader yẹn kọ́ ní pé mi kọ́ mọ̀.
Àní nọ́mbà wọn lọ lẹ́ẹ̀kan, wọ́n sọ fún mi pé kí n má pe àwọn ọmọ láyéláyé mi.
A ní o já lọ lé wọn, já lọ family house wọn, àárẹ̀ yẹn gbà fún abúlé.
Ọmọ Àbíjà.
Mi mọ̀ wọ́n rí. Salary 80,000, 80K nínú gbogbo rògbòdìyàn lu tí ń ṣe pé bóyá máa ṣe kí táwọn máa polówó oògùn kiri nínú oòrùn. Ẹ ń gba nọ́mbà o. 80,000, almost 100,000. One lucky o, 07038119219. Àbí kí n ya vacancy nìkan, anybody má rí i mọ́, kó jẹ́ mi nìkan. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo àwọn tó bá ń kọjá kán má rí tó àbàwọn èṣù. Ah, ti jóná, mo ṣòfò ara o.
Èwo ló fọ abẹ́ bí bó ṣe boyfriend la tó jẹ́ breakfast ni? Ṣé relationship pẹ̀lú alópè?
Ṣé lásán lẹ rò pé mo rí customer ni?
Bó ló ṣe rí?
Ọjọ́ títẹ kí ní ọjọ́ títẹ àti tó tóbi àti tó kéré tá ọjọ́ dídùn, ọjọ́ títa, ọjọ́ rírọ̀, ọjọ́ dídùn mọ́ yẹn.
Ah, mo sọ náà, ọmọ fún mi gbé òde bí sisi ni. Ẹ̀yin náà wo òun ló jọ ìyá Madam Sajẹ yìí.
Kí ló tí láìfẹ́ méjì wá bára wọn báyìí? Wọ́n fọṣẹ́ ń wá customer, wọ́n fi abẹ́ ń wá customer.
Dey play, èmi sí ẹni èmi ò lọ́sẹ̀ kankan o. Premier cool mo fi wẹ̀.
Fún mi so òun dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹni. Mo ṣáà sọ fún ẹ náà pé kó já mi sí i. Mo ń sọ náà, báwo ni fún mi ṣe máa rí customer jù mí lọ? So ara ẹ ló ń lò tó fi ń wá customer. Ah, ọlọ́mọ àbẹ́ mi ṣe o. Òfo salary nìkan ni mo ṣe. Ìwọ o ṣòfò ara, o ṣòfò salary. Ah, kọ́lọ́ má jẹ́ kó o ṣòfò ẹ̀mí. Ẹ wò tí yín ti bá yín.
Ẹjọ́ employ mi, ẹjọ́ sanwó tèmi nìyí. Owó mi là.
Owó èmi ti bá wọ.
Ìwọ ló employ mi.
Ọmọ Àbíjà, ọmọ Àbíjà, farabalẹ̀, farabalẹ̀.
Ìwọ ló employ mi. Olú employ mi.
Ọmọ Àbíjà, ẹ ò ní lóko Ọlọ́run o. Gbogbo lè ta ń ṣe yín kọ́kọ́ la nídìí o. Sórí táwọn olórí burúkú aládùn tó ń gbà yẹn, àwọn bọ̀bọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó máa ká ọmọ bíi ogun ni o. Ó yẹ sórí ọwọ́ táwa yìí, ọmọọba já parí o.
Ọmọ sì bá àwọn èèyàn. Ẹ dúró ná.
Ẹ farabalẹ̀, ẹ wá, ẹ wá farabalẹ̀.
Igbá gbogbo ẹ̀gbá ń sásá. Kí ni tí fi ṣe Olúwa, kí ni tí fi ṣe?
Mo ti sọ náà.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ dúpù èèyàn, eléyìí ní fásitì jù, kí ni yára jù Olúwa?
Kí ni yára jù?
Kí ni yára jù?
Kò jẹ́rẹ́ tó ń tànà, tí ó yẹ kó kàn ti lọ.
Àti èmi ọmọ ìyá alákà. Èmi mọ́tà fọ́ọ̀mù tẹ́ ń bè fún ọ. Yé! Yé!
Bá mi tèmi bá mi, ayé mi ti bàjẹ́ báyìí. Sẹ́ẹ̀rì kó ti dọ̀rọ̀ sí alọ́run báyìí ni.
Àṣọ fún ọmọ kékeré rẹ̀, ó padà sẹ́wọ̀n, ó fẹ́ wọn lùgbà.
Iye kan bá wọn ojú mẹ́ta lọ. Gbogbo alájọṣe.
Ọmọ tó bẹ̀rẹ̀ ní. Èmi ti rọ́ bàbá yẹn tẹ́lẹ̀.
Kí ni?
Èèyàn tó sọ fún mi pé tí bá lọ ráàkì tí mo bá wọn jagun tí mi ò bá kú. Ike wà ń kọ́ ẹ̀kú tí mi jò owó wálé. Ibi mo rò pé mo ti fẹ́ rówó ṣe ìráàkì, ibi tí mo ti fẹ́ ṣe ìráàkì wọlé. Wọ́n ti kọ́ gbùdà mi ibi tí mo ti fẹ́ rọ̀.
Sáyé rẹ̀ tó wá ráàkì náà báyìí.
Mo ń gbàdúrà wọlé náà. Mo ń gbàdúrà.
Tí bẹ́ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ta ni. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń wá lẹ̀lẹ̀? Kí lẹ̀ sọnù tẹ́ ń wá kí àwọn yòókù yín dà?
Wọ́n bá àdànà wà àdà àdà.
Ah, tèmi ti bá mi o, wọ́n ti padà gbé wí mi látẹ̀yìn. Ó tiẹ̀ ti da abẹ́ yẹn. Ṣé ibọn ṣe balẹ̀ ọba mi jẹ́ bẹ́ẹ̀ tí yóò ṣe bàjẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ wá kàṣà àlàgbé bọ́lá bá ẹ̀ lọ́ra.
Ẹ tó sẹ́yìn kọ́ ṣe báwọn yòókù yín níbo náà wà?
Ta ló tà sójú? Ta ló tà sójú?
Láíláí ni wọ́n bàjẹ́ ní àbílẹ̀ ọba tibítibí ẹja náà láwọn.
Ẹ mọ̀ bí mi léèrè, tọ̀hún tọ̀hún ni.
Tọ̀hún tọ̀hún. Yé.
S S my bad. Ẹni wọ́n balẹ̀ ọba jẹ́ tí wọ́n fọ́ kú.
Ṣé tí ń dùn ọ ni?
Àwọn tó yẹ ká gbẹ́nu sí ẹ̀jẹ̀ gbẹ́nu sí.
Wàhálà ìwọ ògbó.
Àwọn tó yẹ ká jẹ́ gbẹ́nu sí ẹ̀jẹ̀ gbẹ́nu sí.
Wọ́n rún kulí wọn ni. Wọ́n rún. Wo ọlọ́wọ́ fòfò rẹ̀ mí. Àwọn wo mo rò pé wọ́n wèrè.
Ọmọ wèrè.
A ní ẹ ní sùúrù.
Sùúrù kí ni ká ní?
Sùúrù. So ìwọ lè sọ fún wa pé ká ní sùúrù àbí? Ọmọ polówó sùúrù fún wa. Sùúrù láago mélòó? Tí nọ́mbà 2 ò fi tí ìgbàjọ. Ó wá ní á ní sùúrù. Mi ò lè ní sùúrù kankan.
Sùúrù wo lẹ tiẹ̀ wá pa? Ṣé ńgbà tí nọ́mbà 2 ò tí ì kájọ? Ṣé èlèmi nọ́mbà 3 ò kájọ? Owó tèmi o, èmi ò gbà.
Kí ni ìdánilójú pé mi kò rówó mi gbà nígbàjọ lọ́sẹ̀ yìí?
Ẹ wò, ẹ wò.
Sọ ẹ wo kankan kan tó wá rí báyìí. Tá a bá ti wá rówó wa gbà báyìí lónìí, a jẹ́ pé wà lọ ṣẹlẹ̀ bí.
Ẹ̀yin ẹ wò ó, n tó jẹ́ kí n mọ ní kẹ́ ní sùúrù ni pé ṣé ẹ rí nọ́mbà 2 àti nọ́mbà 3, mo fẹ́ kó pọ̀ fún yín gbìn.
Nọ́mbà 2 àti nọ́mbà 3. Alákòóbọ̀. Tó o bá délé baálẹ̀ kan lọ máa sọ bẹ́ẹ̀. Ilé baálẹ̀ ló ń lọ báyìí.
Ibẹ̀ náà ni.
Ẹ kú pàdé o.
Baálé mi, ẹ máa wọlé lọ.
Ilé ìbò ẹ padà.
Ẹ dúró, ìyàwó yín ti kó owó wa jẹ, owó àjọ tá a dá fún ẹ tó sì fìlà bí apẹ ìtọ̀kárí pẹ̀mbọ̀, ẹ dá wa lóhùn.
Ẹ tiẹ̀ ní sùúrù àǹtí Àbẹ̀ní agbọ́n, ẹ mọ̀ pé mi ò fẹ́ kọ̀rọ̀ sẹ́yìn lẹ́nu. Ẹ wá farabalẹ̀ sàrẹ́ gbogbo ẹ ṣe ń hó bí ọmọ kindergarten yìí tí wọ́n ṣe A for apple kò yé mi.
Ẹ ṣe ẹ ń gbọ́, mo ti mọ̀ pé ẹ mèsì ọ̀rọ̀, ìyàwó yín ti kówó àjọ wa jẹ, ẹ wá ṣe fìlà pẹ̀mbọ̀ orí bí apẹ ẹ̀tọ̀, ẹ dá wa lóhùn.
Ẹ má tiẹ̀ dá ló jàre, nígbà bá délé baálẹ̀ tìyàwó ẹ̀ bá délé baálẹ̀ kọ́ lọ bá béèrè.
Ẹ dákun, ẹ dákun, ẹ wo ìyá jẹ sẹ́ẹ̀rì ìka ìyẹn mẹ́jọ kìí tìdí mẹ́jọ rò àbábà abúlé abúlé ìwé ni mo wọ́ délé wọn bọ ìyàwó rẹ̀ tí wọ́n sún lópo fún mọ́ bá bí ọba kówó jẹ èsòwò jẹ gàárì àbọ̀ jẹ ẹ sàláàdì tí ọmọ kó jẹ ẹ bó lọ́rọ̀ owó jẹ oje ìmọ̀ bó lọ jẹ jẹ sọ ẹ jẹ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
Sọ̀rọ̀ ní sùúrù.
Bó lọ jẹ́ kí ló ṣẹlẹ̀.
Ẹ ṣe baálé mi.
Bó ṣe wà kò lè sọ tẹnu ẹ̀ bẹ́ẹ̀ bá kí wọ́ bọ́bọ̀ lẹ́nu kò ní jẹ́ jẹ.
Iná mò ń sọ fún wọn pé kí wọ́n ní sùúrù. Mo ní owó àjọ ti nọ́mbà 2 àti nọ́mbà 3, mo fẹ́ kó pọ̀ fún wọn ní lẹ́ẹ̀kan náà.
Àti ẹ̀dájọ́ mọ́, ó kálukú gbowó rẹ̀ ń bí lónìí ní kẹ́ ẹ dá wa lóhùn, ẹ dákun.
Ẹ wo gbogbo nǹkan tẹ̀ ń sọ Yorùbá wà rárá, ẹ já lọ lè baálẹ̀, baálẹ̀ ló lè bá wọn yanjú ẹ̀.
Ẹ wo, ẹ kú oríire, ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀dọ̀ rẹ̀ lẹ ti ń dájọ́. Sẹ́ẹ̀rí mo dé kì í kájọ méjì fún yàn lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n bọ́mọ ẹ ṣe jẹ́ torí irun rẹ̀ báyìí funfun ni, ọwọ́ rẹ̀ gan bra nẹ́nẹ́ ni tó wá fẹ́ kó àjọ méjì ó kó papọ̀ fún ọ lẹ́ẹ̀kan náà, ẹ wàá fi ṣe nǹkan rẹ̀. Mọ̀mọ́ dáná ìjà àwọn sọ ń bọ̀ lọ́sẹ̀ gbẹ́ kọ̀ mọ́kọ wá sọ́tẹ́.
Alẹ́ gbà á.
Ọ̀lẹ́ o, ẹ kú wájú, ẹ dẹ́ ẹ dẹ́ ẹ lé, ẹ wọ ẹ wọ ẹ dẹ́ ẹ lé.
Owó àwọn abàgbẹ́ lẹ́nu.
Ẹ ń bọ̀ bọ̀, ẹ dákun, ẹ dákun, ẹ ṣe ẹran wọ́kùn lábárí àyìn. Atọ́rẹ́ yìí náà tẹsẹ̀nu pẹ́sẹ̀pẹ́sẹ̀ tẹ̀ ń ké, kí ló dé?
Báwọn olórí burúkú tó náà wọ́n máa yá wa lọ́wọ́ ti sá
Ẹ̀wọ̀n abúlé yìí sọ asukúrò jẹ́ ilé ní tú wọ́n ń gbọ́ kí lọ lọ́sẹ̀lẹ̀.
Ikọ̀ sẹ́ẹ̀rẹ́ lè olójú funfun yìí? Owó mo ní ìyá ó sì wà pọ́n ilé iṣẹ́ wọn, ó láwọn máa ń yáyàn lówó tá sì mọ sán rọrùn rọrùn díẹ̀.
Àyìn wọn wá tí ìta àdánwò tọ́fọ̀n bá kónú ọbẹ̀ yín, èyí ò tí ì sínú àdánwò. Ẹ dákun, ẹ má bínú. Oyè lọ́ba, ẹ má bínú. Ṣé kìí ṣe pé àwọn kọ̀líìgì yín tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ tí mo kó owó fún yín, ṣé kìí pa ni ẹni wọn na pápá bòrá?
Lébìrà làwa ṣe ń bí, lébìrà làwa náà ṣe ń bẹ̀. Lébìrà là ń ṣe, lébìrà gbogbo wa jọ sọ.
Wọ́n kọ́ wọn lọ. Gbàgbọ́ gbàgbọ́, ṣé ẹ mọ̀ pé owó ọ̀kadà ohun àgbégede ọ̀kadà tí mò ń gọ́ ìní mọ́ta tí mo kówó rẹ̀ fún yín.
Baálé mi, ọ̀tọ̀kadà.
Ọ̀rọ̀ eyín wo sọ̀rọ̀ àyín o, ọ̀rọ̀ bí náà bá kú ni o.
Ẹ wo.
Wọ́n àtìrákù, wọ́n àtìrákù, wọ́n ti padà gbé ètò rọ̀ ni.
Ẹ wo, ẹ wo.
Afẹ́rúbọjú.
Jẹ́ pé ẹ wo, ó ti dòfó ní òfò àlejò. Tó wá jẹ́ pé ẹ̀tọ́ ọ̀kadà tó tọ́ ẹ kó báwọn pípù. Oyè.
Ọba. Oyè.
Ọba. Owó àwọn mítìnì wa tí mo gbà. Àwọn tó mi náà kó.
Owó olóko àgbàjọ. Kò bá lọ́wọ́.
Àgbowó wa.
Kí ló dé pariwo báyìí?
Owó àjọ wa tá a dá.
Lọ́wọ́ ta ni?
Lọ́wọ́ Àbẹ̀bí.
Àbẹ̀bí ò ní gbowó wọn kọ́.
Ó lápò fún. Owó ń ta ní. Owó ń ta ní ọ̀rẹ́ mi. Owó náà owó wọgbó.
Káàró lé o, káàró lé o.
Bàbá wa, ẹ̀dá ọ̀gá bá ń bẹ̀ wọ́n kọ́jà kọ́kọ́ fi mí lẹ̀ yẹ́ yóò pa mí.
Ilé fiọ́nà.
Ó ti ṣàlàyé fún yín, ẹ má bà mí gẹ́gẹ́ bí lórí. Àdídì nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ àmà tó mẹ̀lọmẹ̀lọ. Kọ́dà àyàgbọ́ olówó wọn sọ̀tọ̀ rẹ̀ láàrin kára wa. Ẹ wá tó débi ìtàn, ẹ bá ń parí. Ọ̀dà kálejò bá ń bọ̀ báyìí bọ̀. Kílẹ̀ fẹ́ wọ́n.
Ìjà wọn lẹ́kùn wọn ọ̀dà mi.
Olóyè yìí náà sì wà ń bẹ̀.
Wọ́n ọ̀dà kẹ́yìn.
Ọ̀kadà.
Ọ̀tún títọ́ títọ́ kí ló dé? Ẹ ṣàkóso balẹ̀ nà.
Ẹ fura ní lásán.
Ókè, mo ti rà ó yá.
Ó ti fi ẹbí
Sọ̀rọ̀ sálọ.
Ẹ wo ẹ̀kọ́ ní láàbọ̀ bẹ ẹ lálá ló sì tó òkè ilẹ̀ báyìí náà ní ẹ máa gbọ́ ẹnìkan ní ẹ fọ̀rọ̀ sílẹ̀ mi.
Tó ṣẹlẹ̀ fún afẹ́ mọ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀ tó wọ̀ lọ ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yìn àwọn onímítìnì wa, ọmọ èmi ni mo kírètì wọn, mo wá gbowó lọ́wọ́ wọn. Báńkì yín náà ni wọ́n sì ní kí n kó sí, iná mo wá kó sí. Báńkì ìbálẹ̀ náà lọ́wọ́ àyìn owó yín lọ o.
Ó gbẹnu tán.
Ẹ wò, ẹ má ẹ kó lẹ́ẹ̀bà sọ ẹ má sọ nínú ẹ̀wọ̀n báńkì ìbálẹ̀ lọ, kí ló ṣẹlẹ̀?
Báńkì yín tá a sí lọ́dọ̀ yín.
Ẹ èmi mo ní báńkì, kí ló fẹ́ ṣẹlẹ̀? Báńkì mi ni.
Bí mo sọ.
Owó wo lówó tẹ̀wọ̀n tí ìwọ gbà? Báwo ló ti pa ń pọ̀?
Èmi dá ẹgbẹ́ lẹ̀ ní kémi ò lè rówó gba kó sí báńkì ìbálẹ̀ kí n fi rówó gba sí bí.
Kò sí ṣòro débẹ̀ tí kò báńkì mi. Ẹ ta ló tún yàtọ̀ lọ. Ẹ kí ni tiẹ̀?
Ó jẹ mí lówó yìí. Ó jẹ mí lówó. Ó ní ọ̀bà mi dáwọ́ jáde lọ́dọ̀ wọn níbi iṣẹ́ wọn.
Ṣé báńkì ọ̀dọ̀ mi? Ṣé báńkì kan náà mo nílẹ̀? Èmi mo ní gbogbo ẹ̀. Ẹ kí ni tiẹ̀?
Tẹ́lẹ̀ èmi wò wípé o lè gbé o lè gbà ni wọ́n ní ẹ̀mú kínkínní wá kẹ́ ẹ̀ wá gbọ́kọ̀. O lè gbólè lẹ́sẹ̀ ni mo jọ lójú mi, ṣùgbọ́n gbà tí ẹ tí a sọ wípé báńkì balẹ̀ nínú ìsìn kí wọ́n á ní ó fẹ́ fariwo.
Kò láriwo lọ, ẹni wá fà tẹ́lẹ̀ ìwọ fò ní aṣojú aláṣejù kògó.
Ọ̀fọ́n àtòfìrù náà gbé ilé iná ló kó sínú ọbẹ̀ mi o. Wọ́n wá mo lówó báńkì baálẹ̀ fún mi. Làbá sì ní ká yá wa lówó, gbogbo owó táwa fi gbowó jáde ni mo kó lé lọ. Bẹ́ẹ̀ jojúmọ́ ní sì tún wá jẹun láì san kọ́bọ̀ nílé oúnjẹ mi.
Ṣé lórí owó yíyá Ṣé báńkì mi náà rẹ wí?
Ẹ̀ tó wá rówó ọ̀hún yá. Báńkì yìí
Baálé àtọ́jú gbogbo ẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Baálẹ̀, àwọn mẹ́ta yìí, arákùnrin,
Owó wa ń bẹ lọ́wọ́ rẹ̀, báńkì yìí náà ló sí ló ń kó sí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kẹ́nìkan sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Balẹ̀, ṣe é rí o, ṣe é arákùnrin àmẹ́ẹ̀ta yìí ló gbowó lọ́wọ́ ẹ̀, ẹni tó sì sọ̀pọ̀ fún wa lówó àbárí wọn mọ́ láṣẹ mú ọ débi àdèmá gbowó wa lẹ́ni o.
Ṣé kò jù bẹ́ẹ̀? Ẹ̀yìn ẹ̀yin méjì obìnrin yẹn, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá wá ní ọ̀gbìn nígbà fún yín. Èló wọn ń tà ya ajá náà ní kọ́lọ̀ ń dọ́mọ ẹ̀. Gbogbo owó dẹ̀ ń gbé gbèrè bí báńkì mi lẹ kó sí. Ẹ àwọn òṣìṣẹ́ báńkì.
Ẹnìkan tiẹ̀ wá bí náà òṣìṣẹ́.
Ọmọ rẹ ni.
Ọmọ ẹ ó yé mi.
Kí wá ní.
Àtọ̀kọ́lẹ̀ sọ̀rọ̀.
Ẹ mọ nǹkan kára ó lè bàbá. Bá a ṣe débi iṣẹ́ láàárọ̀ yìí, akọ̀rí wọn kàn sí gbogbo ọ́fíìsì wálẹ̀ gbáyàwó. Akànrí gbogbo fọ́ọ̀mù àti fáìlì ó wà ńlẹ̀ẹ́lẹ̀ tó pọ̀. Nígbà táwọn òbí tá a mọ́ kówó sí àti ẹ̀rọ mọ́ abárípẹ̀tọ̀ kò sí ọ̀gá kankan.
Pé jẹnẹrétọ̀ sì ló wá wájú ta gbogbo ẹ̀ rí.
Gbogbo ẹ̀ láàárín kankan.
Tó o lè wọ ilé ọ̀dọ̀ yìí ni.
O lè wọ wọ́n ní.
Àbọ̀ ọ̀gá wà níbù ni.
Ẹ wo, ẹ wo ìtàn wí, èmi ń rò pé gbogbo nǹkan tá à ń sọ yìí ó ti yàtọ̀ sí nǹkan tẹ́mi ti ń rò lọ́kàn àyà mi o. Torí bí ẹ ṣe wò mí ńgbà tá a débi iṣẹ́ tá a ráwọn ọ̀gá wa mọ́, èmi gbé fóònù mo pè wọ́n, ọ̀gá sì gbé kọ́ọ̀lù mi, wọ́n gbé, ọ̀gá ló gbé kọ́ọ̀lù. Mo sì bí ọ̀gá pé ọ̀gá yẹn pọ́n yẹn rí ti fẹ́ ṣẹlẹ̀, kí ni tí ń fi sí ọ̀gá? Ibi tá a sọ pé owó ìkè múfù kúrò níbí, gbogbo ẹ ti múfù ọ̀gá, kí ni tí ń fi sí? Ọ̀gá wa ní à pé àpò òfò tá a ṣe nínú ìlú wa. Mo ní kí ni tí ń fi sí? Ẹ ṣàlàyé ẹjọ́ yé mi. Ọ̀gá wa ní kọ́kọ́ọ̀lù tí mo bá wọn sọ̀rọ̀ yìí o, àpèmọ́ tèmi nu ipe ẹ̀yìn pé baálẹ̀ ipe wọn kú òfò, pé baálẹ̀ àti àwọn olóyè àtàwọn tó gbà wọn sínú ìlú o, pé wọ́n ti ṣòfò dànù. Mo ní kílẹ̀ kílẹ̀ ń bá wọn baálẹ̀ wájà tẹ́ ń gbé wọn tí ẹ lè gbé wọn lé lójú wọn ni wọ́n ní à pé èmi ń si èrè pé gbogbo ariwo tí mò ń pa pé mo kàn ń pa tẹ́ ni pé àtòrí àwọn ọmọ pé àwọn ti ṣe kínní fún mi. Mo ní ẹ dákun, ẹjọ́ yé mi dáadáa, kí ni jẹ́ ẹ ti ṣe kínní fún mi? Ẹnu ẹ̀ láwà wọ́n ṣe kóòtù.
Ọ sọ bí ó ṣe sọ wọ́n ní pé àwa aráàlú yìí pé aponú gan o. Nǹkan tó sọ fún wa ni wípé wọ́n ní ẹni gọ̀ ní mọ́ gbégun nu, pẹ́ni tọ́gbọ́n ní mọ́ gbó rẹ̀, pé gbogbo àwa tá a wà lù yìí pé àwa la mọ́ gbégun nu, pé àwọn làwọn gbọ́n, àwọn ti gbowó sá lọ. Wọ́n sọ bẹ́ẹ̀.
Nígbà tó tún wá pè wọ́n padà lẹ́lẹ́kejì tá a tún tún wọn pè, kí ni tí wọ́n sọ?
Ah, ibẹ̀ gangan wọ́n ti ṣẹ́ dende ìpè. Àtàwọn táwọn bá wọn ṣiṣẹ́ o, àtàwọn tó kówó bẹ́ẹ̀ o, àtẹ̀mí tí mo pè wọ́n, àti fóònù mi kan tí mo fi bá wọn ọ̀tún gbé wà rí.
Nígbà tó wọ́n tún wá kọ́ọ̀tì, kí ni tó wá sọ̀rọ̀?
Òyìnbó nìkan ni mò ń gbọ́. Ó ní the number you dial is incorrect. Please try again later.
Wàláì.
Ẹ wo, ẹ
Mo ṣe lébìrà dáràn.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣọmọdé sọ̀yà ọ̀fẹ́ ó ti tó kẹ́ dákẹ́ gbogbo ẹ̀ sálẹ̀.
Olóyè, ṣé ẹgbọ̀n náà fi báńkì mi ya?
Agbábẹ̀ kọjá gbàyàwó wọ́n sí gbogbo ilẹ̀kúnlẹ̀ bátẹ́kùn ṣe ń gbé fáìlì wọlé tí ń gbé fáìlì jáde rẹ̀ ààrẹ yẹ.
Bọ́wọ́ yín báńkì ti wáyé ká má parọ́. Èmi ti sọ pé ó lè lójú olè lólè. Ẹ̀yin kówó kékeré bìkan láti gba nílá. Ó lè lẹ́yìn náà.
Ẹ̀yin náà fi pa wáyé. Baálé ọ̀yàn ju gbogbo.
Ó ti gbọ́ ẹ ká ti ní baálé orí ìwé lẹ́jọ́ ìgbọ́ fẹ́ wọ̀ ìgbọ́. Baálẹ̀
Tí ò sí baálẹ̀.
Ẹ̀yin ẹ má ẹ kí ló ṣe?
Ẹ fi ò balẹ̀ o.
Ọ ní ẹnu oníkan láti ń gbọ́. Ẹ jẹ́ sáré pé lọ́wọ́ òṣìṣẹ́ wọn. Ọmọ tèmi lè kò ní kúrọ́ fún mi.
Bàbá oyè.
Oyè.
Bàbá oyè.
Lẹ̀kùn ní ẹ lé mi. Orí mi. Òròdì. Ó ní pé ajá lọ́bọ̀ fún bàbá tó bí ẹ̀. Àwọn ọ̀gá yín wà ní líìfù ní àbí wọ́n ti lọ pátápátá?
Ẹ̀yìn bá mi, oríta àbí tá a dé ìgbọ́dọ̀ parọ́ fún yín.
Àwọn bíyà èrè.
Wọ́n ti lọ pátápátá.
Owó wọgbó.
Balẹ̀ ẹ fi o, balẹ̀ ẹ fi o, ẹ fi o.
Ọmọ rẹ̀ ní àti lọ. Ẹ ṣé pàdé lọ 210,000 àwọn òpinlẹ̀.
Ẹjẹ́ mọ̀ kú, ẹjẹ́ mọ̀ kú, baálẹ̀, ẹjẹ́ mọ̀ kú, ẹjẹ́ mọ̀ kú. Ẹjẹ́ náà mú baálẹ̀, ẹjẹ́ gbogbo ọwọ́ náà mú baálẹ̀, ẹjẹ́ náà mú baálẹ̀, ẹjẹ́ náà mú baálẹ̀.
Baby.
Yes, sir.
Sọ wípé a ti arrive. We have arrived big time.
Yeah. I arrive gidi ni.
To understand because this is huge, massive.
Yeah,
In fact, ó lọ far o.
I swear.
Ó lọ far o, ó lọ far o. And it's a good job you've done, and we've done a good job. But then, mo wò pé nsìn tọ́lọ́run dẹ̀ ti bá wa ṣe, tí a ti rí owó gidi tí kì í ṣe owó kékeré, àbí? Mo fẹ́ jẹ́ kó jẹ́ ká plan, ṣó ti understand? Báwo la ṣe fẹ́ pín owó yẹn ẹ̀sìn, báwo la ṣe fẹ́ lò ó, kí náà wọ́n tá máa ṣe ń sìn? Ṣé you get? Ká wo project tó ní kìmí, a very substantial one that we can actually embark upon.
Baby, about the money.
Yeah.
Mi ò fẹ́ ká hasting anything, especially the preparation and the planning. I need láti take it slow and steady.
Oh.
A ṣì ní like a week and some days láti lò níbí báyìí.
Yeah.
Jẹ́ ká farabalẹ̀ láti plan bá ṣe fẹ́ ná owó yẹn, bá ṣe fẹ́ ṣe. Kọ́rọ̀ wa má lọ dàbí owó tọ́mọ kékeré bá kọ́kọ́ rí, àkàrà ló fi ń jẹ.
Ah, Ọlọ́run má jẹ́ kó fà bá wa. Tá a bá fi jàkàrà, ó fà ní. Ó fà ní, attack ni, a ní fi jàkàrà. You're making sense. So ká calm down.
Okay.
Ṣàbí? Ká farabalẹ̀. Since tá a ṣe ní bí a week láti ló ń bẹ. That's very thoughtful of you.
Yes,
so within that week, we will meander our interstices. Darling.
And you know, this money is big. Like, Owó tabua, Big money.
ó tóbi. ó tóbi. Ó tóbi.
Ah, Baby, a máa farabalẹ̀ plan yẹn.
honestly.
A máa farabalẹ̀, like.
Mo kàn calculate.
Yeah, baby.
Overnight, pé what do we do?
Keep calculating, keep calculating.
Okay, kí n ṣe máa calculate
Keep calculating. The money worth it.
Yeah, it's worth it.
Anyway, I'm just too happy. Like, I'm so happy.
darling, You've done a great job.
Ení tere èjì tere tọrọ kọ́bọ̀.
I love you too.
Ení tere èjì tere tọrọ kọ́bọ̀. Ẹ̀yin ẹ ṣá máa kówó yín wá o. Tọrọ kọ́bọ̀. Ẹ má fowó mẹ́wẹ̀ẹ́ wá jẹun. Tọrọ kọ́bọ̀. Ìyá aláta yín wá. Ìyá aláta yín wá.
Alpha, ó ti ń bọ̀ àbí?
Rárá sir, mi bẹ́, as in mi báyàwó inú room.
Ṣé kí ló ń ṣe bọ̀bọ́ yìí? Ó ṣe máa ló báyàwó mi nínú room. Àti ó wà ń bẹ́ẹ̀.
Mo kẹlẹ̀kùn, kò sẹ́ni bò tó dá mi lóhùn sir.
Àtìgbà tí mo ti rí ẹ lẹ́ẹ̀kan, mo ti rí ó ṣe ṣámúṣámú àtọ̀. Oh, but you knock, you knock hard.
Sir, mo knock ẹ sir, bí akẹ́ mi fún yín kẹ̀kẹ́ wọn sir.
Tó mọ ohun tó ń sọ ṣá.
Ah, sir.
Ọlọ́run má jẹ́ kí èèyàn rogun pé èèyàn tó jó ń dójú kú. Ẹ máa pè ẹ́. Anyways, èèyàn ò lè gba irú owó tá a gbà yìí. Èèyàn wọ́n kàn máa sùn bí idiot náà ni. Ṣé network ni àbí switch off? Àwọn network yẹn máa ń ṣe dáadáa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ah, switch off for real ni o. Kí ló? Ah. Oh, this one can wait. Babe. Babe. Láti wà bí. Darling. Jésù. Jésù. Ah! Yí. Yí.
Badmus Bada, mo dúpẹ́ fún ìfẹ́ òtítọ́ tí ó bá mi lò. Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́, ṣùgbọ́n ọkùnrin ni ẹ́. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Tó bá sọ fún mi lọ́la pé o ò ṣe mọ́ ńkọ́, kí ló fẹ́ jẹ́ kí tèmi já sí? Torí ẹ̀ ni mo ṣe ṣe ní ẹni yára lògùn ń gbè. Àti ìgbà tí a ti wà nínú ìlú Ireakari ni mo ti ń ṣe visa Canada. Mo dẹ̀ láyọ̀ láti sọ fún ẹ pé wọ́n ti fún mi ní visa náà. Bí mo ṣe wá ń bá ẹ sọ̀rọ̀ yìí, ọ̀nà airport ni mo wà báyìí báyìí. Wo, má try láti pè mí o, torí mo ti sọ SIM card mi nù. Tí Ọlọ́run bá dẹ̀ sọ wípé mo máa sanjọ́, màá ṣe dáadáa fún ẹ ní future, but má jẹ́ kí ó dùn ẹ́ jù, torí ó lè gbé, ó lè gbà.
Yọ̀mádé, honestly, obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n o.
You see, apart from the fact that you're beautiful, you are a cynosure of all eyes. The beauty in you, no camera can bring it out. Honestly, you are an embodiment and symbolic representation of beauty. Pẹ̀lú bí mi ò ṣe níṣẹ́ lọ́wọ́, ó dẹ̀ ṣe dúró tì mí náà. Honestly, ó tí ẹ wo ohun táwọn ọ̀rẹ́ máa sọ tó jẹ́ pé they are beautiful, they are touch like you. Ó dẹ̀ dúró tì mí. Obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n, I must confess.
Babe, mo ti ní kó má máa ro ti àwọn ọ̀rẹ́ mi mọ́. Sórí àwọn ọ̀rẹ́ mi, ariwo ọjà lásán ni wọ́n. Bó dẹ̀ ṣe ń wò mí yìí, mi ò kí ń wo ariwo ọjà rárá. Ẹni tí mo bá ń bá nájà, which is you, òun ni mo máa ń face.
Ó ṣé gan, mo really appreciate that. Because tọkùnrin ò bá lówó lọ́wọ́ tó bá lẹ́ni tó fine bíi tiẹ̀, ó ń risk life ara ẹ̀ ni. Because àwọn ọkùnrin tó lówó jù mí lọ́wọ́ à ń bẹ̀, wọ́n kàn máa snatch ẹ easily ni, and there's nothing I can do about that. Ó ṣeun gan. Mo wá ń promise ẹ léni pé gbogbo ọgbọ́n tí mo ní láyé ni máa lò láti make sure pé mo fẹ́ ó dẹ̀ wá òkè, ìyà ò dẹ̀ ní jẹ, and it's a promise.
Mr. Ọgbọ́n, ìmọ̀ àti òye. Jọ̀ọ́ sọ fún mi, báwo lo ṣe fẹ́ lo gbogbo ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run fún ẹ láti make me happy, láti jẹ́ kí n like láti lówó láì ní iṣẹ́ kankan lọ́wọ́? Ah, okay o.
Yomade, the only thing I want from you is tí n bá ti fún ẹ ní fact, kò tap, so ò ní rap. Ó mọ̀ pé tó ní tíátà bá ti sọ pé it is a wrap, wọ́n ti ṣetán nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká rap láìpẹ́ ọjọ́.
Amen.
You know I studied banking and finance.
Oh, that's true.
Yeah. So gbogbo ọgbọ́n àti ọpọlọ tí mo kà nídìí ìwé banking and finance yẹn ni máa lò láti fi make owó. Tí n bá wá lo ọpọlọ banking and finance, if it doesn't pay, street will definitely do. Street máa sanwó. Ní tí mo kàn fẹ́ jẹ́ kó ṣe ni pé whenever I set the record straight, mo fẹ́ jẹ́ kó tẹ̀lé mi. Tí n bá ti gbé, kó bá mi gbé. Your support is all I need.
Okay, baby. I'm assuring you that I'll give you my full support. Like, whatever you do, I'll support you. Mm? And here is a promise to you that I will not disappoint you. Like, mi ò ní betray ẹ.
Oh my God. Eh? Eh? Ah. Yeah. Eh? Eh? Ah. Ṣé kí n wá ní kìkì skinny báyìí wọ́n lọ? Yeah. Gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tí mo kó jọ, Yọ̀mọ́dé dẹ̀ kó gbogbo ẹ̀ lọ. Obìnrin. Yé, níbo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí ná? Ah, àwọn òyìnbó ńláńlá tá à ń sọ lọ́dọ̀, my goodness, my goodness. Ah, níbo lọ fà igbá wọlé?
Ẹ̀yin náà wò àwọn ìyálájé, ìyálọ́jà bí wọ́n ṣe ń fi arúgbó ara tàràkà kí wọ́n bá lè gbìyànjú láti kó tọ́rọ́ kọ́bọ̀ jọ. Ǹjẹ́ ó wá yẹ kí àwọn kọ̀lọ̀rọ̀sí ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n omi fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí gba gbogbo owó àti èrè lọ́wọ́ àwọn ìyálájé ìyálọ́jà wọ̀nyí? Ẹ jẹ́ ká dẹ́kun ìwà ìbàjẹ́ láàrin àwùjọ wa, nítorí ẹni bá tajà erùpẹ̀, ó di dandan yóò gbowó òkúta.
Kò ní níwájú, kò ní lẹ́yìn o. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé agbálẹ̀ àgbọ̀nà àti gba gbogbo ìlú ká. Ení tere èjì tere tọrọkọ́bọ̀. Ení tere èjì tere tọrọkọ́bọ̀. Ẹ̀yin ẹ ṣá máa kówó yín wá o tọrọkọ́bọ̀. Ẹ má fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá jẹun tọrọkọ́bọ̀. Ìyá aláta òyìn wá, ìyá aláta òyìn wá, ìyá elépo òyìn wá, Wà